Tó ń dé àánú sẹ́yìn lọ́dọ̀ mi.
Ọjọ́ àríbí níbí wọlé.
Èdùmàrè Tálẹ́ ni mo pè bẹ́ẹ̀.
pín wá níyà o. Alẹ́ ni mo pè lálábàárín.
Tó ń lé àánú
sẹ́yìn lọ́dọ̀ mi.
Ọjọ́ àríbí. Ọjọ́ àríbí
níbí wọlé.
Èdùmàrè pín Listen, listen.
wá níyà o.
Bọ̀tá mi bá ṣe mí kò dùn mí. Torí tẹ́lẹ̀ ọ̀tá mi ni. Ọ̀rẹ́ tó wá ṣe mí lèmi ò gbà
o. Kò sún sẹ́yìn kúrò lọ́dọ̀ mi.
Ọ̀rẹ́ mi tó ń bọ̀tá mi sọ̀rẹ́. Sótún yẹ kí n tún rí bí ọ̀rẹ́ mi. Ó yẹ sún mẹ́yìn
fáwọn méjèèjì.
Ilẹ̀ gbà pé Tálẹ́ ni mo pè ní.
ọ̀tá di méjì o. Tálẹ́ ni mo pè lálábàárín. Ó lé ọdún sẹ́yìn lọ́dọ̀ mi. Ọjọ́ àríbí níbí wọlé.
Bọ̀tá mi bá ṣe mí kò dùn mí. Torí tẹ́lẹ̀ ọ̀tá mi ni. Ọ̀rẹ́ tó wá ṣe mí lèmi ò gbà o.
Ó kọ̀.
Kò sún mẹ́yìn
kúrò lọ́dọ̀ mi.
Ọ̀rẹ́ mi tó ń bọ̀tá mi ṣọ̀rẹ́. Sótún yẹ kí n tún rí bí ọ̀rẹ́ mi. Ó yẹ sún mẹ́yìn fáwọn méjèèjì. Kí lè mọ̀ pé ọ̀tá di méjì o. Tálẹ́ ni mo pè ní.
Tálẹ́ ni mo pè lálábàárín. Ó lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi.
Ọjọ́ àríbí níbí wọlé. Èdùmàrè bí wá. Listen. Ìrà ọ̀fẹ́ kòkòrò dénú. Ohun tó fẹ́ jẹ ló máa ń wá. Bí òrí bọ́lá lọ́kà bàbá.
Kò jẹ́ dúró níbẹ̀, ó ti lọ.
Bí òrí pánlá
lọ́kà bàbá.
Kò jẹ́
dúró níbẹ̀, ó ti lọ.
A ní ọ̀rẹ́ mi ni ó láìkì mi. Orí jẹ
lákàtà rẹ ni.
Odò bá gbẹ tí òró mi bù mọ́. Ó ti bẹ́sẹ̀ sọ̀rọ̀, ó ti lọ. Tálẹ́ ni mo pè ní. Tálẹ́ ni mo pè ní.
Tó lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi. Ọjọ́ àríbí níbí wọlé.
Èdùmàrè.
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, a kí yín, ẹ káàbọ̀ sí orí ètò ní alẹ́ tòní. A lérò pé dáadáa la bá yín nílé lónìí o, gbogbo yín pátápátá nílé, àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àti àgbàlagbà, gbogbo yín la kí lónìí wípé ẹ kú lé o. Ṣọ́nà Ìkẹ́ Ìyẹ́misí, ẹ ṣeun ìyá wa, ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ọba Ọlá King, ẹ ṣeun púpọ̀. Ṣọ́nà Ìkẹ́ Ìyẹ́misí, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣọ́nà Ìkẹ́ Ìyẹ́misí, wọ́n ní good evening, Ìjìnlẹ̀ Worldwide, a kí gbogbo yín pátá. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílé lónìí, àmọ́ kí n pé ẹ tún káàbọ̀ sí orí ètò lónìí o lẹ́ẹ̀kan sí lónìí, ọjọ́ 25 oṣù kọkànlá, 2020 ọdún lẹ́yìn ikú Olúwa wa ní a kí gbogbo wa pátá wípé a káàbọ̀ sí orí ètò tí òní. Òní ní ọjọ́rú, èyí tí a mọ̀ sí ọjọ́ Wednesday. Búsàrè Ìdòwú, wọ́n ní ẹ káalẹ́ olóòtú ètò, ẹ ṣeun púpọ̀. Olúfúnmi Òkè, wọ́n ní good evening Moses Ayẹni, welcome, welcome on board sir. Umar Farouk Juwon Akinyin, wọ́n ní good evening sir. Olúfẹ́mi Òkè Akinyin, gbogbo yín pátápátá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wá pátápátá, àsìkò yín àkó àmójúbà ara wa lẹ́ẹ̀kan sí i. Bó tẹ̀ yẹ pé ó ṣe díẹ̀ kí a tó gorí ètò lónìí, kí gbogbo ẹ̀kọ́ lè dáná ní à ń bá kiri, kélédùà kí ó fi adùn sí ayé gbogbo wa. Ẹ̀yin èèyàn wa nílé, ó yẹ kẹ́ mọ ohun tí a máa ń kọ́kọ́ ṣe lórí ètò yìí. Tí a bá kọ́kọ́ gorí ètò, a ń láti gbọ́ orin ilẹ̀ bàbá wa, nítorí pé ọwọ́ gẹ̀ǹgẹ̀ báyìí ni ó ń ṣáájú ijó, àtẹ́lẹsẹ̀ báyìí ní ṣáájú ìrìn o. Bẹ́ẹ̀ ni Ògúntọ́lá Salaudeen Ọládìméjì, good evening sir, Odùduwà á gbé gbogbo wa o, àmín àṣẹ Èdùmàrè. Muhammad Zainab, good morning sir, how was your day o? Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba, my day was okay, àdúpẹ́ o, ìyìn ògo ló yẹ fún Jah Jehovah, àní alhamdulillahi rabbil alamin. A ti bẹ̀rẹ̀ ètò lónìí. Wọ́n ní táwàkálítù àti bá Ọlọ́run dúró, kí Ọlọ́run ọba kí ó fi wá mọ̀nà.
Bẹ́ẹ̀ ni o, ìdínà suratale mustakim. Babaláwo Ifáṣeun Ìyàndá, wọn ní ẹ̀ka alẹ́ o, olóòtú, more knowledge. Àkè gbogbo yín pátápátá wípé ẹ káàbọ̀ sí orí ètò. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, Bánkọ́lé Fatima Ẹnọlá, wọn ní ẹ̀ka alẹ́ sà, ẹ̀kọ́ ètò. Èmi ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn-pòṣónú, Mr Sport Ògúnjìmí Marcus, tí gbogbo yín mọ̀ sí Ìjìnlẹ̀ Marcus. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìbáṣepọ̀ wa, àbáṣepọ̀ wa, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Muhammad Zainab, wọ́n ní alhamdulilayi Rabbi alamin. Bẹ́ẹ̀ ni, bisimilahi rahman rahim. Àkè gbogbo yín, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí a gbọ́ orin Odùduwà náà àbọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni. Ìwọ àtẹ̀mí ní ògo ilẹ̀ adúláwọ̀. Kí a tó tẹ̀síwájú lórí ètò lónìí, ẹ jẹ́ kí a bá wa kí ẹ̀gbọ́n wa Emmanuel Gerard wípé wọn kú ayẹyẹ ọjọ́ ìbí tòní. Happy birthday to him, many more returns. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, a ṣe 70, a ṣe 80, 90, 100, wọ́n máa ṣe 150 lókè èèpẹ̀, nínú ọlá, nínú ọlà, nínú àlàáfíà, nínú àìkú èyí tí í ṣe baálẹ̀ ọrọ̀, nínú ìdùnnú, nínú ayọ̀. Báyìí ni wọ́n ní àṣọdúnmọ́dún ní tàwo àṣọdúnmọ́dún, àṣeròmọ́rò báyìí ní ti awo àṣeròmọ́rò. Lágbára lọ́wọ́ Elédùmarè, kò ní gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àkí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀. Happy birthday to you, bro, more happy returns, amen. Gbẹ̀ngà Sunday David, wọ́n ní good evening sir, ẹ kú ètò sir, ẹ ṣeun púpọ̀. Abọ́ládé Ọláìtàn, good evening everyone. Àkí gbogbo yín. Wọ́n ní ká ẹ bá wa ṣíà ètò yìí ní alẹ́ tòní. Wọ́n ní ibi tí a bá roko sí, níbẹ̀ náà ni à ń fàbọ̀ sí. Ibi tí a roko tì sí lánàá, òun náà ni a máa fi àbọ̀ sí lónìí pẹ̀lú àwọn ohun tí ó tún jáde tó jẹ́ yàjóyàjó lónìí. Yétúndé Ògúnjìmí, good evening sir, ẹ kú iṣẹ́ àwa ọmọ Odùduwà. God will crown all your efforts, amen. Bisi Glory, good evening sir, good evening, and you are welcome on board. May God continue to bless you and bless your family for being part of this program, wherever you may be watching us or listening to us across the world. God bless you. God bless you. God bless Oduduwa Nation. God bless Biafra. Anifowóṣe Dúpẹ́ Aisha, good evening. Ṣọláìkẹ́ Yẹmisí, happy birthday to you, brother. Adéyínká Ògìní, Marcus Ogunjìmí, Àjàgàjìgì Ògùn náà, ọmọ olójú Olódùmarè ni mí, ẹ má fi ògùn dán mi wò. Kò ní sú ẹ, kò ní rẹ̀ ẹ́, Ọlọ́run a máa fún ẹ ṣe. Orílẹ̀-èdè Yorùbá yè, orílẹ̀-èdè Ọlọ́run Olódùmarè á gbà fún wa lẹ́rọ̀. We shall all see the glory of Yoruba land, amen. Prince T Ọ̀rẹ́kọ̀yà, wọ́n ní ẹ̀kọ́ ètò sà. Bisi Glory, happy birthday to you, bros, more years ahead in Jesus' name, amen. Ànífowóṣe Dúpẹ́ Aisha, happy birthday. Princess T Ọ̀rẹ́kọ̀yà, Oòduà gbè wá o láṣẹ Èdùmàrè. Ọ̀rẹ́ Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wòmí, wọ́n ní ẹ̀kọ́ ètò olóòtú Ìjìnlẹ̀ FM, Bánkọ́lé Fatima Ẹniọlá, ẹ̀kú iṣẹ́, kò ní rẹ̀ yín, àmín, àṣẹ Èdùmàrè. Yes, we have come on board. Àti padà wá ní alẹ́ tòní, kí Elédùmarè kí ó fún wa ṣe. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, Kí Ọlọ́run jẹ́ kí a parí ètò tòní pẹ̀lú alhamdulillahi rabbil alamin. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn kan àbáláyé, gbogbo wa pátápátá òní àké wípé a káàbọ̀ sí orí ètò lónìí. Gẹ́gẹ́ bí àkọlé ètò wa tòní, wọ́n ní "End Nigeria Now Before 2023 election." Gbogbo alámọ̀ tí ò kí ń ṣe àhesọ ọ̀rọ̀ mọ́. Princess T Ọ̀rẹ́kọ̀yà, thank you so much. Anífowóṣe Dúpẹ́ Aisha, gbogbo yín pátápátá ni àti kí pátá. Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, ẹ ṣeun púpọ̀. Ọlámídé Latifa, thank you. Mary John, good evening. Gbogbo wa náà ni a ti mọ̀ wípé election is around the corner, 2023. Àwọn INEC wọ́n dẹ̀ ti sọ wípé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe registration very shortly, and we all see bí wọ́n ṣe ń kó àwọn Hausa Fúlàní, bí wọ́n ṣe ń kó wọn wá láti Òkè Ọya àti láti Niger wá sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ má gbàgbé wípé àwọn Hausa Fúlàní, they affirm it wípé they will start giving them. Mo ti play video yìí ní orí ètò yìí lẹ́ẹ̀kan rí. So gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, a máa ń jókòó, a máa ń gbìyànjú láti analyse it. How does it work, or how is it working? How is it going to be? How is it going to work? Just for you to know, torí pé there are some things I want to compare together tonight, that I want to combine together to arrive at a conclusion. And kí nìyẹn? The coming of Fulani to Nigeria, the migration of Fulani from Niger, from Mali, from Burkina Faso and from Guinea to Nigeria has a reason, at least a reason. And it's been confirmed wípé bí wọ́n ṣe ń kó àwọn people who are from outside the country, they will be giving them nationality. That is, they will automatically become Nigerians. So they have the opportunity to cast their vote, to vote and to be voted for, and which is one of the rights of the citizens. Now, wọ́n kó wọn wá sí ọ̀dọ̀ wa. Most of them are coming to our lands, to the southern part of the country. And ẹ má gbàgbé wípé Serikin Fulani tó sọ̀rọ̀ 2 weeks ago wípé he has the right to contest for any position or any post in Lagos State, and they are proving to us that Lagos State does not belong to Yoruba land. That is their proof. Now, wọ́n kó àwọn ọmọ wọn wá sí ọ̀dọ̀ wa. Mo fẹ́ kẹ́ bá wa share ètò yìí. Àwọn tí wọ́n pera wọn ní olórí, tí wọ́n sì believe in one Nigeria, àbí the youth wọ́n sì believe in one Nigeria, máa analyse ẹ̀ fún wọn lénìí, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Now, they are coming to take over our land. Ìgbà tí Serikin Fuji Fúlàní or ọmọ ẹ̀ tó bá contest for any post in Lagos, tí wọ́n ti kó àwọn Fúlàní wá sí Èkó in thousands, if not millions, in Lagos now, and they have the opportunity láti register láti dìbò because they have the right now. Tó bá register wọn láti dìbò, àwọn wo ni wọ́n fẹ́ dìbò fún? They won't vote for anybody except àwọn Hausa Fulani tí wọ́n bá contest for any post in Lagos State or in the southern part of the country. That is one. Then now, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ registration. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní register wọn because wọ́n fún wọn ní agbára láti become the citizen of the country. And how do we avoid this? The only way to avoid this is to break Nigeria down before 2023, because if you don't break Nigeria now before 2023, ó máa dàbí constitution 1999 tí a fi àyè sílẹ̀, tí a sọ̀rọ̀ ńgbà tí wọ́n kọ́. It's going to be the same thing. And you and I know wípé whatever they do in Nigeria, wọ́n ṣe in favour of the northerners, not the rest, the rest of the country, the rest part of the country, like in the southern part of the country. Àwọn tó wà ní òkè ọya, àwọn ló favour. Now, this is the reason tí mo sọ pé We should end Nigeria now before 2023. Video tá à ń play lọ lánàá, we are going to continue from there. But before we go into that video tí a fẹ́ play fún yín lánàá, now for you to confirm nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí àbí nǹkan tí mo ti ń sọ lálẹ́ yìí, wípé these Hausa Fulani, they have different missions láti wá sí southern part of the country, not only to kill us, not only to take over our land. Those are some of the reasons anyway, to kill us, to take over the land. But wọ́n máa wà very careful now because wọ́n ti mọ̀ pé the rest of the world, the Western world, wọ́n ti ń fi ojú sí Nàìjíríà lára, especially after the Lekki tollgate massacre. Now they will be looking for another strategies tí wọ́n máa lò to take our land back from them. And their main mission is to Islamize Nigeria, not only to Islamize Nigeria, to Fulanize Nigeria, and not only that, to take our land from us as they did to the Hausa people in the northern part of the country. So now, ó wá wà lọ́wọ́ èmi àti ẹ̀yin ká má sùn, torí ẹ̀ la ṣe ń pariwo tá à ń ké tantantan wípé we need to break the country down now, we need to disintegrate the country, and we need to send them back to their country, to where they belong to. They belong to the desert. If the Hausa people like it, kàn fi ilẹ̀ wọn sílẹ̀ fún wọn, that's none of our business. But what they have been doing in the northern part of the country cannot be condoned in our land, because we are two opposite forces in parallel line tó yẹ pé we can only meet at infinity. So in any way, ah, we are the same, we are not compatible. So that is why we're saying let us end Nigeria now before 2023, and any attempt for us to fail from doing that, Ọlọ́run má yẹ kó jẹ́ regret fún wa at the end of the day. Now listen to this video, let's watch it. That's not the main video tí mo fẹ́ play lálẹ́ yìí, but I thank God you've heard that. And that man said, "Yes, I rig election. Mo rig election, mo fún yàn lówó láti dìbò fún the wrong person." Now that's not the video anyway, but video tí mo fẹ́ ká wò gangan lélẹ̀. This is the video.
Animals.
Now that's exactly where I'm going. That's exactly where I'm going. Now there's going to be a documentation. Now they'll give them paper, they'll give them documents to become an automatic nationality of Nigeria. So they are automatic citizens of the country. So Nigeria has become their nationality. So in that case, ẹ wá jẹ́ ká bi ara wa. If we allow this to continue between now and 6 months to the election, because the registration that is coming up now is going to last between ọjọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ to 6 months before the end, before the election, 2023 election. Now, should we allow this to happen? Ẹ wo gbogbo àwọn tí wọ́n rí nínú mọ́tò nìbàdàn, gbogbo àwọn tí wọ́n kó bọ̀ nínú nìbàdàn láti north, àtàwọn tó pera wọn ní students, àtàwọn tí ò gbóyìnbó, àtàwọn tí ò ṣe ẹni tí wọ́n gbọ́ anything, wọn ò gbọ́ Yorùbá, wọn ò gbóyìnbó, wọn ò gbọ́ Hausa. Now, where do you think they are now? They are living with you in the same community, the same society that you are living in, and they have the same rights with you. No wonder tí Àjímọ̀bí tó yẹ sọ pé they are the citizens of the country and they have the same rights, the equal rights with you. Ìwọ ọmọ nílẹ̀, and you cannot do that in the northern part of the country where they came from or where they come from. Now, tá bá la ojú wa sílẹ̀ and we allow this to continue like this between now and 2023, now the chance that they are going to take over our land from us is 80%. Write it down today. And that is why we need to say no to all these stupid acts now and say the end has come. Let's put an end to that country, that stupid country called Nigeria. Torí pé èmi as a person, Nigeria ti sú mi. Whenever I think I am from Nigeria, inú ojú máa ń tì mí ni. Nínú ara ti tèmi nìkan máa ń sun ẹkún àsun sínú ni pé, my God, why tó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá amalgamate mọ́ Yorùbá? But whenever I think wípé, whenever I remember that I am from Yoruba land, Inú mi máa ń dùn ní pé ibi tí Ọlọ́run dá mi sí, ilẹ̀ tó dáa ni. But how do we take our land from them? One, we need to end Nigeria before 2023. That one is paramount. That's the first thing we need to do, to end Nigeria before 2023 election. Now, ìwọ tó bá ṣe ń pariwo tó ṣe believe in one Nigeria, they can never give you that presidential ticket. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti promise now. Wọ́n promise Goodluck, wọ́n promise about four or five people from the eastern part of the country, south east. Wọ́n promise Fáyẹmí, wọ́n promise Tinubu. Then ta ni wọ́n fẹ́ fún gangan? And these people know what they are doing. Gbà tó bá raise èèyàn mẹ́ta from the south east àbí èèyàn mẹ́rin from the south east, south west, wọ́n raise èèyàn méjì àbí mẹ́ta, wọ́n wá mú wọn gbogbo wọn, wá fún gbogbo wọn ní ticket pé kó máa campaign against ara wọn. Wọ́n wá gbé èèyàn kan jáde ní northern part of the country. Ìbò tí ó yẹ kó wá láti south west, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín mọ́ra wọn lọ́wọ́. At the end of the day, it will still go back to them. It will still go back to them, because ìgbà tẹ́yìn mẹ́rin àbí ẹ̀yin mẹ́jọ, ẹ̀yin méje tẹ́ bá pín ìbò tó wà ní southern part of the country, tẹ́yìn kan bá kó gbogbo ìbò tó wà ní northern part of the country, ta ló máa ní upper head? So in that case, we need to sit ourselves down now, kí a ya ara wa ní brain. So that is it. We need to end Nigeria now before 2023. That's the first thing I want to talk about tonight. One, ìyẹn lọ bẹ́ẹ̀. Secondly, ṣe ti gbọ́ wípé Abdulrasheed Maina, wípé ó ti jump bail? Now, Nigeria is a country tó yẹ pé impossibility can be possible. Nǹkan tí èèyàn ò tiẹ̀ lérò wípé ó lè ṣẹlẹ̀ rárá, ó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Nàìjíríà ni mo ti gbọ́ tí ẹni tó gbé màálùú tó ń ṣẹjọ́ ẹni tó gbẹ́dìyẹ. Nàìjíríà ní òkúta tí ń gbéyàn tó ti ń wọlé gbéyàn láì ṣẹ́dìyẹ, tá dẹ̀ gbé lọ bẹ́ẹ̀, wọn ò ní ròkun, wọn ò ní ráàyè ẹ̀. Nàìjíríà lèèyàn ti ń gbélé fọrùn rọ́. Nàìjíríà lèèyàn ti ń gbélé faragbọ́fà láì lọ sójú ogun. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tollgate. Despite the fact wípé àwọn èèyàn fi ìdí ẹ̀ múlẹ̀, despite the fact tó jáde táwọn èèyàn mọ̀ tí wọ́n dẹ̀ rí, Nigeria government are still trying to do some kind of cover up, and this thing can only happen in Nigeria. Nigeria ni wọ́n ti gbé ẹ̀yà kan lérí ẹ̀yà kan tó yẹ pé whatever they do, they are above the law. No one can question them. Nàìjíríà ni mo ti gbọ́ rí tí àwọn olórí máa jalè, á dẹ̀ hàn sí ni lójú kòrókòró, wọn tún máa yangàn. Tó bá jẹ́ abroad nírú palliative tí wọ́n ti discover ẹ̀, in fact, ìlú yẹn ò tún fara rọmọ́ láéláé. Gbogbo àwọn olórí yẹn ló máa resign. But yet wọ́n sì tún fi yangàn. Ó máa ṣògo lórí irọ́. That is Nigeria. Wọ́n máa ṣògo lórí olè jíjà. That is Nigeria for you. Àná orílẹ̀-èdè tó bá ti ń fi àyè gba gbogbo nǹkan wọ̀nyí, kò sí bí orílẹ̀-èdè yẹn ti lè ní ìlọsíwájú láéláé. So Nigeria cannot progress. Even if Pastor Adeboye becomes the president of Nigeria today, kò lè ever move Nigeria síwájú. The only solution to that problem tó wà nínú ìlú yẹn is to break it up now, because the rate of corruption in Nigeria has gone beyond control. Within 5 years, a country as big as Nigeria, giant of Africa, wọ́n lọ sínú recess for two times within this short period of time. It's in a very short period of time. And it's not that we don't have this money. Now, how do you expect that country to grow? Nigeria ò lè grow. Kì í ṣèpè, kò kì í ṣèpè. This is just a fact. Nigeria dẹ̀ ti ń bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́, láti ọjọ́ pípẹ́ ní ayé Nàìjíríà ti bàjẹ́ tó ti polúkúrúmuṣu. There is no single president tó wà ní Nàìjíríà right from day one, from 1960 to date, tó lè sọ pé ọwọ́ òun mọ́. Now, ìgbà tí ọwọ́ olórí ò bá mọ́, how do you expect the citizens kọ́wọ́ wọn kó mọ́? Now, this is a person tí wọ́n sì gbé lọ sínú prison, was it Monday or so? Maina, Abdulrasheed Maina now, ó ti jump bail, his whereabout is not known. Bọ́ndẹ̀ ṣe máa ṣe lọ nìyẹn, tó yẹ pé before you know what is happening, in the next one month you won't hear anything about Abdulrasheed Maina mọ́. You won't hear anything about it. Báwo lèèyàn ṣe máa jump bail nínú prison ibi tí wọ́n gbé sí or whatever, bóyá no house arrest or whatever, tó máa jump bail tí wọ́n ní mọ whereabout ẹ̀ in that country, giant of Africa? So there are so many things tó yẹ pé ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó yẹ pé kò tiẹ̀ ṣe gbọ́ sétí, tẹ́ pé téèyàn bá gbọ́. And that's one of those things tó yẹ pé ó máa ń kó ẹrẹ̀ tó máa kó ń yí wa l'abroad anywhere tá a bá ń lọ. You can imagine if you have tani country wo ni smallest country in Africa? Maybe was it Lesotho or Cape Verde? Cape Verde, okay, tó bá mú pálí Cape Verde. Let's even talk about Togo or Republic of Benin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn. If you take their passport and if someone holds their passport and you hold Nigerian passport, you are travelling to the same destination. Ẹni tó wá látọjọ́ ọmọ Ghana, ọmọ whatever, Gambia or Togo or Republic of Benin, tó mú pálí wọn dání, tó máa débi tó ń lọ, wàá sì wà níbi tó ń ti scrutinize ẹ̀, especially kó jẹ́ country like America, kó jẹ́ some countries in Europe, wọ́n á scrutinize ẹ̀ to the point. That is ìtìjú tó ń dé bá wa ní Nàìjíríà nìyẹn. And not only that, ẹ wo ti bàbá Olúfàlàyé ta sọ lánàá, àráyè sọ kúlẹ̀kúlẹ̀. Wọ́n ti ṣe lẹ́ẹ̀kan rí tí wọ́n pa àyàn kan lóko bàbá yìí, and this man is still one of those things, one of those people tó ṣe ń parọ́ pé we need restructuring, we need restructuring. At this particular point in time, we are not even supposed to be talking about Nigeria anymore. Kò yẹ ká tiẹ̀ máa gbórúkọ Nàìjíríà lẹ́nu àwọn people yẹn mọ́, àwọn tó ń pera wọn lólórí. And look at what happened ní Niger Delta, ní South South meeting tó fẹ́ ṣe pẹ̀lú presidency this week. All of a sudden, the meeting was called off. That is to tell you that they don't have anything in stock for you and I. Ìwọ tó bá fẹ́ ṣe passport ní Nàìjíríà, when you get to the immigration office or passport office or whatever you call it, official price máa wà bẹ́ẹ̀, but you are going to pay like multiply by two or times three of the money tó yẹ kó san in case you want to get it on that particular day. Bribery and corruption, ó ti di order of the day in that country. Wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí ní tó olódodo lè ṣe. Kò sí nǹkan tí olódodo lè ṣe ní Nàìjíríà mọ́ láti gbé Nàìjíríà dúró. Nigeria is in coma. Nigeria is in coma too, so there is nothing tó lè revive ẹ̀. There is nothing that can revive Nigeria anymore. So we need to say no to 2023 now. Let's end Nigeria now before it ends us, because at the look of things, tó bá ń continue like this, tá bá ń continue like this, hey, nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kò ní bímọ rí o. Ẹ jẹ́ kí á kí àwọn èèyàn tí ó wà ní ojú agbágbé. Bankole Fatima Enola, ẹ̀kú iṣẹ́, kò ní rẹ̀ yín. Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, good evening, sir. Ọlámídé Latifa, well done, sir. Mary John, good evening, sir. Fọláhàn Joseph Ọlábọ̀dé, welcome ẹ̀gbọ́n mi, ẹ̀kú iṣẹ́, Ọlọ́run wa máa fún yín ní okun àti agbára. Babaláwo Ifáṣẹ̀hùn Ìyàndá, igba ọdún bí ọjọ́ kan fún ọ̀gbẹ́ni Emmanuel. Òjòjò kò ní ṣòwò kó má lè nájà, kókó lára ọ̀tá máa ń le. Àwo ilé igbá ilé àwo ilé Emmanuel yóò lẹ́ẹ̀kan sí àmì àṣẹ. Ọ̀dúndún ní pèrègùn mú, ọdọọdún ní pèrègùn mú ẹ̀wù tuntun wọ̀. Lọ́tùnlọ́tùn ni Olódùmarè yóò máa ṣe oore fún o, àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀ sà. Umar Farouk Juwon, end Nigeria now, end Fulanis and end Sheikh of Oduduwa. Seriki of Fulani, not Seriki of Oduduwa. No more election in 2023. Alabi Idowu, good evening, sir. Samuel Idowu, welcome Olóòtú. Adéyínká Ògínní Ìjìnlẹ̀, happy birthday. Ìgbà ọdún ọdún kan ni. Samuel Idowu, nothing like one Nigeria, Princess T. Orekoya.
Happy birthday, sir. Igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. That is to our brother that is celebrating his birthday today. Busy Glory, yes, Busy Glory, exactly, sir. Break Nigeria before election 2023. Of course, that is the solution. Fafiolu Makinde Elizabeth, happy birthday to you, sir Emmanuel, long life and prosperity. Sidikatu Ogundola, ẹ kú ètò olóòtú. Àwọn onísọkúsọ, àwọn olè. Mary John, yes o and me. Sidikatu Ogundola, kò lè possible. Àní Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ wọn, àní gbà, Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ wọn. Sidikatu Ogundola, wọ́n ní fún ẹnì kankan nínú wọn. Mary John, Balógun Ọpẹ́yẹmí, ó ga o. Sidikatu Ògúndọ́là, nígbà tó jẹ́ pé olè ni wọ́n. Balógun Ọpẹ́yẹmí, we need to break up if you want to use good life. Ìyá wa Christiana Bámidélé oníkẹ́ ẹ̀ bá wa ṣe. Sídíkàtì Ògúndọ́là, Yorùbá Nation now. Comfort Adéyẹmí, ní ìgbà tí ó jẹ́ wípé àwọn ni wọ́n rán wọn, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n rán wọn. Last Adépọ̀jù, good evening, Mr. Marcus, present for today's program. I am so happy you're part of this program today. God bless you. And let's share the program. Let's enjoy the program. Please, Balogun Opeyemi, we need the freedom now. Oòduà Nation, inshallah. Sidikatu Ogundola, wọ́n fẹ́ ká ní oúnjẹ ní ebi. Wọn ò fẹ́ ká ní oúnjẹ ní ebi ni wọ́n fẹ́ fi bá wa jà. Adeleke Ganiat, ẹ̀ka alẹ́ olóòtú. Sidikatu Ogundola, anybody can get Nigerian passport for ₦20,000. Yes, that's how it should be. But now if you want to get Nigerian passport and you want to get it on that day, on the same day, you are not going to pay less than 50,000. But if you want to get it in the next 3 months, 4 months, 5 months, 6 months, or any time tó bá wù wọ́n, you will pay 30 something thousand naira. The 62 pages, is it 62 or 64 pages? That one will cost you 90,000 naira. 90,000 naira. Nigeria. Adeleke Ganiat, wọ́n ní please help us share this lovely program. May God bless you as you share. Thank you. TJ Sadiq, ẹ kú iṣẹ́ ìlú o, ẹ ṣeun púpọ̀. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọ́n ní kí ẹ bá wa pín ètò yìí. Adédàmọ́lá Adébárí, wọ́n ní Adédàmọ́lá Adébárí, ẹ kú iṣẹ́. Ọmọlọ́lá Olówó ṣe jẹ́jẹ́ Ògúndípẹ̀, ẹ kú ètò olóòtú. Ṣọ́nàìkè Yẹmisí, olóòtú, someone is pressing angry face. Samuel Ìdòwú, Yorùbá Nation now. Abímbọ́lá Ọláìtàn, useless passport. Ẹ jẹ́ kó máa ṣe, ẹ jẹ́ kó máa press ẹ̀. Wọn bá press ẹ̀ jù bẹ́ẹ̀ di ọ̀túnla mẹ́ta, angry face ju ọ̀túnla mẹ́ta, wọn ò lè já wa bọ́ because the software tí a ń lò ní orí péjì yìí, orí program yìí, ó lágbára ju kí èèyàn kan kí ó lè já wa bọ́. Wọ́n kàn ń ṣera wọn ni, wọ́n ní ara wọn ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó máa ṣe ara wọn. Now let's go back to what happened in UK yesterday. Ṣọ́nàìkè Yẹmisí, you that's pressing angry face on this program, fire and Almighty God will burn you by the grace of God. Tí ó bá jẹ́ intentionally ni wọ́n press ẹ̀, that prayer will be for such a person. But tó bá ṣe jẹ́ mistake, kàn jọ kàn wo ọwọ́ ara wọn, kàn má press angry face mọ́, because wọn bá press ẹ̀, wọn bá má press ẹ̀, we nobody can drop us on this platform. But this man said something sometimes ago. Àwọn èèyàn rò wípé ìsọkúsọ ló ń sọ. Dr. Mailafia Obadiah tó sọ wípé the agenda of Hausa Fulani then kò tí ì dé ọ̀dọ̀ wa, but ń sìn ó ti dé ọ̀dọ̀ wa gbọ̀ngbọ̀ngbọ̀n. Yet bá a ṣe ń pariwo tó náà, some people still don't believe that we are saying the truth, that we are saying the truth. We are saying what we are seeing and what is already on the table. Whether we like it or not, we just have to be very careful so that a ní ṣe kíni, a ní regret. Now let's go back to what happened in UK ní, was it yesterday or Day before yesterday now.
We need to call out the corruption. We need to use the powers that we have in this country to stop those who are profiting from the wealth of that great nation and hiding it here. Now, some people will remember when General Gowon.
The wealth of that great nation. I could remember when Donald Trump wanted to talk about Nigeria. Only they successfully destroyed the prospect of that great nation. And look at what this man has just said. That great nation. Nigeria will have been the best and the greatest country in the world, assuming wípé a ní àwọn olórí tó dáa. But because àwọn òpè, ibi tí òpè tó bá ti ń jẹ olórí, there can never be a prospect there. Ẹni tí ọpọlọ ẹ pé pérépéré àtẹni tí ó ní àrùn ọpọlọ tó bá lọ fi àrùn ọpọlọ alárùn ọpọlọ lọ fi jẹ ọba ìlú, ó fi ẹni tó ní àrùn ọpọlọ fi jẹ ọba ìlú, àbí ẹni tí ò gbọ́n tó ń datọ́ tọ̀dọ̀yọ̀ ń datọ́ ó lọ fi jẹ olórí ìlú, báwo nílùú yẹn ṣe máa rí? Ìlú yẹn máa túká ni, ó máa dàrú ni. Now when you bring someone that doesn't have the vision, that are short-sighted, because all our leaders, most of our leaders, let me say most of our leaders are short-sighted because they don't have the vision of tomorrow. They think getting money is going to solve their problem or is going to give them joy and happiness. Unknowingly to them wípé getting money will add to your problem, your pains and to your sorrow. That is, when you get the money in a crooked way, it only add to your sorrow, because inú ọkàn ẹ̀ ò ní balẹ̀. Tó bá gbọ́ pé wọ́n yìnbọn ta, ẹ̀rù ti máa bà ẹ́ pé wọ́n má jẹ́wọ́ ni wọ́n fẹ́ wá ká mọ́lé, because iṣẹ́ ọwọ́ ẹ̀ wò mọ́. But when you make your money in such a good way, in a good manner, in an excellent way, tó yẹ pé good manner, should be able to move freely. Ẹ wo báwọn president America ṣe máa ń rìn kiri ìgboro without fear of nobody. Ẹ wo Boris, he went to the supermarket láti ṣe shopping fúnra rẹ̀ without the fear of anybody, any attack. But that can never happen in Nigeria, torí pé owó ọmọ wọn ò mọ́, àtàwọn àti family wọn, owó wọn ò mọ́. And if we should continue like this, now let's look at our system of look at our system since 1960 to date. Àwọn tó wà ń bẹ̀ ní 1960, àwọn náà ló sì wà ń bẹ̀ tó sì ń rule àdìbà ṣe ń sọ̀rọ̀ yìí. And as time goes on, tí wọ́n bá ti rí pé àwọn ti retire, they will start putting their children there. They will start putting their children, even wọ́n tẹ̀ tí ń fi àwọn ọmọ wọn síbẹ̀. Ṣé nǹkan tí èmi àti ẹ̀yin tá a fẹ́ tẹ̀bàtì nìyẹn tá a máa jókòó tì? When I don't have the opportunity to be there and I don't have the opportunity to put my children, not my child there, because I'm not part of them. If you can't beat them, you join them. That ìyẹn ò kí ń ṣorin wa, because you cannot even join them. You can't beat them. Talk of wípé you want to join them. But the only way to beat them is to disintegrate the country, because our leaders are bloodthirsty. They are particular about your blood, but they are not particular about your prospects. When you have prospects and they know that you have the prospect, they will press you down, they will pull you down, they will destroy you, and they will make sure wípé vision tó ní ẹ̀, wọ́n máa destroy it. They will render you useless.
We need to call out the corruption. We need to use the powers that we have in this country to stop those who are profiting from the wealth of that great nation and hiding it here. Now, some people will remember when General Gowon left Nigeria with half the central bank, so it is said, and moved to London. We know that today, even now, in this great city of ours, there are, sadly, some people who have taken from the Nigerian people and hidden their ill-gotten gains here. We know.
So, some people are still doing it up to today. So what are we waiting for? And sadly enough, some of our leaders in the Yoruba land Are doing the same thing. Ìyẹn ló tiẹ̀ worse, ìyẹn ló worse.
Some people who have taken from the Nigerian people and hidden their ill-gotten gains here. We know that our
So now it is the time to put an end to all these useless and barbaric acts. Because when we get our nation, we'll be able to do things the right way. But káwọn kan máa ronú wípé we are going to do it right. Just give us the ticket. Let us get there. When we get there, we are going to do the do we are going to correct the wrongs. Àwọn pé PDP was there for 16 years. 16 years yẹn la fi ń pariwo wípé wọn ò ṣèlú yẹn dáadáa, wọn ò ṣe dáadáa, without knowing wípé àwọn tí wọ́n ń ṣe nígbà yẹn gan, wípé wọ́n ṣì wà 100 times better than èyí tó ń bọ̀ lọ́nà. Now, when this one came there, we started witnessing what we have never ever witnessed in the history of Nigeria. Àwọn ológun gan, wọn ò ṣe tó nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí. Fine, àwọn ológun lè pààyàn lásìkò tiwọn, but ṣebí protest la ṣe lásán la ṣe nígbà yẹn tí Babangida fi sá kúrò lórí oyè. And protest àwọn ọmọ wa ṣe ní last last month kò tí ì ṣẹlẹ̀ rí Nàìjíríà, in the history of Nigeria, such a peaceful protest, and a sọ pé a wà ní under democracy. So if we should continue like this, tí wọ́n bá ti mú eléyìí jẹ lọ, tá a bá ti kúrò Nàìjíríà before 2023, ha, ó máa difficult gan to move out of the country.
We must also take this opportunity to look beyond sanctions to a way in which development funding is spent in Nigeria. Instead of funding corrupt security services and investing in projects which do not benefit ordinary Nigerians, we need a new focus on poverty relief and anti-corruption programs. Mr. Gray, it is vital that we recognise the role of the UK and how these events have unfolded in Nigeria. Despite previously stating the opposite, the government has now admitted to funding SARS units for the last 4 years. That funding not only included the provision of training to those units, but the supply of equipment. At the very moment in which Amnesty International had declared SARS units to have been involved in extra judicial killings, corruption, and torture, the government was using the aid budget to train and equip those units. In fact, between 2016 up to this year, more than 10 million went towards programs from which SARS units benefited. That is not only immoral, it makes it harder for UK to play a positive role in Nigeria during this vital period. How can the government, with a straight face, call for an end to violence against protesters, having helped train and equip the security forces who are carrying out that violence? So today, I hope the Minister will publicly apologise for the decision to fund SARS units and pledge a full and independent inquiry into this matter. Mr. Gray, the 20th of October 2020 will be remembered as the Lekki Tollgate Massacre, the day a deliberate and coldly calculated attack on peaceful Nigerian civilians was carried out by the Nigerian army. The Nigerian government has since taken part in an attempted cover up of this massacre. Security forces in Nigeria make muted responses to the murder of protesters. While governments across the world have called on the Nigerian government and the security forces to stop killing protesters,
Now, there is something I quickly want to share, to chip in tonight lórí program yẹn kí n tó lọ sórí nǹkan tí lady yẹn kà yẹn, ni wípé now, kí ni nǹkan tó fà á tí parliament fi gbé kinní yìí yẹ̀ wò? Ni wípé àwọn èèyàn wọ́n sign petition yẹn. They sign the petition. Now, I want to seize this opportunity to plead To our people, especially ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé ìsìn, let's try as much as possible to sign the poll and petition because it's going to play a vital role on our way out of Nigeria. If you can get up to like 100,000 petition, polls and petitions signed today, I can assure you that by next week, the parliament will open our case file. So please, ẹ jẹ́ kí a sign. If you want to sign for somebody, make sure that you use the correct email address because it's going to be confirmed. If you use a wrong email láti fi sign poll and petition yẹn, wọn ò ní kà á. That is the reason tí kìíní ẹ̀ ò ṣe move. People are signing it but with wrong email address because a message is going to be sent to your email address. Please, whenever you are signing the poll and petition on behalf of somebody, make sure you use his or her email address or correct email address so that we can have our own case file opened as soon as possible. We must end Nigeria before this year runs out. Either peacefully or violently, we must end Nigeria before Nigeria ends us. Because tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn Hausa Fúlàní ẹ̀sìn tó bá béèrè, they have Nigerian national ID card, but speak any of Nigerian language to them, wọn ò gbọ́. How did they get the ID? That is why tí identity identification card or passport wa ò ṣe ní value. Please, let's sign the post and the petition. Nigeria government and Nigeria itself has nothing for us. Wọn ò ní anything fún wa. Tó bá ní anything fún wa, look at the rate of poverty in Nigeria. It has gone beyond, it's unimaginable, unimaginable. Right from the onset, Yorùbá ò kí ń tọrọ bárà, ṣùgbọ́n lónìí àwọn Yorùbá gan ló ń tọrọ bárà jù. The typical example of it òun ló sì ṣẹlẹ̀ lórí platform yìí lánàá, tẹ́ni ẹ máa máa rìn kiri orí platform from one platform to another begging for money. In those days, Nigerians kì í travel, Yorùbá ò kì í travel. Nǹkan méjì ló máa ń gbé Yorùbá travel: is either pé wọ́n fẹ́ lọ kàwé l'abroad one, or tó bá jẹ́ wípé wọ́n kàn fẹ́ lọ lo holiday. They go on holiday and they come back home. I could remember ìgbà tá à ń dàgbà ńgbà yẹn, a rí àwọn white people tí wọ́n ń ṣe tíṣà ní àwọn secondary school wa. How many schools in Nigeria can afford to pay the salary of white man now? How many school? Ẹ wo level of education wa, ẹ wo bó ṣe rí. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni mo sì rí tó jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé àwọn ọmọ wọn máa ń jókòó sórí bench kọ̀wé. Tó bá tẹ̀ tí wọ́n á jẹ́ bench tó ṣe gidi, ṣèbá sì dáa. Ẹlòmíì nínú classroom, ẹ máa rí pé òkúta náà máa fi gbé bench wọn dúró. Gbàtẹ́sẹ̀ òkan tẹ́sẹ̀ ti kọ́. Orílẹ̀-èdè Nàìjíríà is the only country tí mo rí in this particular at this particular point in time tó yẹ pé wọ́n sì líwájú roof school wọn, classroom wọn, wọ́n máa kàwé, òòrùn máa jó wọn lórí jajajaja at this jet and computer age. So Nigeria is not supposed to be called a country, it's a village. Tó bá tẹ̀ tí wọ́n jẹ́ village, ó sì dá àwọn kan tó máa ń pè ní zoo. Nigeria is more or less like a zoo. Wọ́n wá ti kà wá sí animal that you don't have the right to voice out, to talk, to fight for your rights. So that is the major reason tí a ṣe gbọ́dọ̀ kúrò ní orílẹ̀-èdè yẹn before it ends us, because they have their plan and you and I know this, but a kàn wò wípé tàbá tẹ̀sán pé a fẹ́ jà lẹ́nìí sí, kí la fẹ́ jẹ tógun bá dé? Ìgbà tógun ò dé, kí ni nǹkan tó ń jẹ? Ask yourself or tell me nǹkan tó ń jẹ gangan. Mi ò rí. Ìgbà tí ò sógun, àárín nǹkan kan jẹ, kí wá ló dé tá a ṣe wá kúkú lọ kákú jagun? Kẹ́ni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú kó kú.
Ṣé ní orílẹ̀-èdè tó yẹ pé orí fífọ́ lásán ń pa, ó ń pààyàn, orílẹ̀-èdè tó yẹ pé inú rírun lásán, inú rúnyàn lásán, ó kú. Sister mi, just about 2 or 3 years ago, 2 years ago or 3 years ago, ó kàn jí lóru, ló ń pariwo àyà, àyà, àyà. Kó tó gbé dé hospital, ó ti kú dànù. Ẹ̀mọ àtijọ́ tó ti tí kíní ẹ̀ ti tó ti ń pile up, pile up, pile up, pile up sí lára. If you are coming, o fẹ́ land sí airport, even kurukuru tó wà lójú òfurufú gan, that one is enough to kill us because dust is everywhere. Dust yẹn gangan tó ń kù síyàn nímú is babalá àìsàn ni, ó lè pààyàn and at any point in time. So why don't we end in Nigeria when we know we have a lot more than enough láti lè build ara wa? It will take us few years to become a great country if we leave Nigeria now, and we are going to leave anyway, whether they like it or not.
The least we should do is to make sure that those who have murdered Nigerians and deprived them of their human rights aren't able to benefit from trade or travel to the UK. In my view, that should include the leaders of the government and the military who are now, even now, refusing to allow transparent and fair investigations to happen and for justice to be implemented.
That's exactly, if that can happen, we are really, really going to appreciate it. But that should not be enough. That cannot be enough. We want Nigeria to be divided because kò sí bí wọ́n ṣe lè sanction wọn tó pé kó má travel, kó má fi àyè sílẹ̀ fún fair hearing. They will still continue, continue láti máa perpetrate evil. That country is evil. The name is evil. Everything about Nigeria is evil. So we need to end the country before it ends us. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ń bí. Okay. I'm coming. Okay. All right. This is where I stop. Samuel Idowu, wọ́n ní kẹ́ ẹ share. Umar Farouk Juwon, Olufalaye has collected ₦100 million from Dasuki. Olufalaye collected $100 million, 100 naira from Dasuki, the money that they used to buy instruments. So that is why. Samuel Idowu, they are cows. Adéyínká Ọ̀gíní, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà, àwọn dẹ̀ ni wọ́n ṣe ìjọba lórí ilẹ̀ Yorùbá. Èyí ni ìdí tí gbogbo nǹkan ṣe ní tí ó ṣe rí júùjù. Ó tọ́ ni wọ́n ní ibi tí ọmọ àlè, ilé tí ọmọ àlè, ilé tó bá tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Ṣùgbọ́n àwọn ọmọ àlè yẹn pátápátá la máa júwe ibi tí wọ́n jẹ́ tó wà fún, tá a máa júwe fún gbogbo wọn pátá ni wọ́n máa balẹ̀ lọ láìpẹ́ láì jìnnà. Sídíkàtù Ògúndọ́là, wọ́n ní àwọn grandchildren Papa Mohammed Zainab, our leaders are the ones who destroyed the Nigerian nation. May Allah destroy them all with their generations. Amen. Sídíkàtù Ògúndọ́là, ọpẹ́ ó pẹ́ tí wọ́n ti ń jalè, ẹ wo àṣírí Gowon bó ṣe tú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Now, irú nǹkan tó ṣẹlẹ̀ níjẹta àbí àná tí wọ́n sọ jáde, ó ti dìjẹta lọ́dọ̀ wá ń sìn. If it were to be in advanced country, despite the fact pé ó ti pẹ́ tí Gowon tó ti kúrò lórí oyè, wọ́n máa ní kó lọ mú ni. Kódà kó jẹ́nu prison yard, kó jẹ́nu grave ló wà, ó ní nǹkan tí wọ́n máa ṣe sí. Wọ́n máa frozen gbogbo account ẹ̀ àti àwọn family ẹ̀ ni wọ́n á ní kó probe ẹ̀. Did you ever, ever hear anything since then? Ṣe gbọ́ anything látìgbà tí wọ́n ti sọ? Nothing will happen. That is to tell you that Nigeria cannot work. Nigeria ò lè work láíláí, kò ever work rí, bẹ́ẹ̀ ni kò dẹ̀ lè work. Nigeria kò lè work láíláí, ká má wulẹ̀ parọ́ tanra wa. Adékúnlé Táíwò, wọ́n ní olóòtú, ẹ̀kú iṣẹ́ ọpọlọ. As it was said long time ago, all our leaders called leaders need total mass burial. You are right, completely right, completely right. Sídíkàtù Ògúndọ́nà, Gowon that everybody thought is a good man, àṣé olè ní òun náà. Yes, they are all thieves, even including Ọbásanjọ́. Gbogbo wọn pátá olè ni wọ́n. They are all thieves, Rogues. Adéyínká Ògínní, olóòtú kò ní sú ẹ láṣẹ Èdùmàrè, àmì àṣẹ Ọlọ́run Ọba. Ìjìnlẹ̀ FM, Bàbá Tajudeen Ayọ̀bámi, kí ló fa redhead? Ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ẹ́, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ẹ́. Wọ́n ń ṣera wọn ni, wọ́n ń ṣera wọn. Tí n bá tú àwọn tí wọ́n wo ètò yìí sílẹ̀ pé kó bá mi fi àdúrà kékeré ràn lọ́wọ́, òun náà àmọ́ ibi tára kù sí. Ṣe báwọn èèyàn ń sọ lóòótọ́? Let me tell you, Tajudeen Ayọ̀bámi, Tajudeen Ayọ̀bámi, tó bá rán yín wá, tó bá jẹ́ mistake, mo gbà, ẹ ṣe àtúnṣe. Ṣùgbọ́n tí ò bá ń ṣe mistake, tó bá rán yín wá, ẹ lè tó ṣe jẹ́ lórí platform yìí, ẹ lè já wa bọ́ láéláé. Ẹ bá àtó ẹgbàágbèje èèyàn, ẹ lè já wa bọ́ odòdì. Kó jẹ́ redhead nìkan lẹ́yìn tẹ̀, a lè drop, torí nǹkan táwa ń lò, ẹ má rò pé bí orí Facebook nìkan la ti ń ṣe. Ibi tá a ti ń stream sórí Facebook, ó lágbára ju Facebook lọ. So ẹ lọ́pọ̀, ẹ lọ, ẹ tún padà lọ ká ẹ lọ pọ̀ sí wa. Bàbá Tajudeen, lọ kó lọ pọ̀ sí wa. Tajudeen Ayọ̀bámi, ẹ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Samuel Idowu, where is the link? Link yẹn wà níwájú phone number wa nísàlẹ̀ sà, ó wà ń bẹ̀, wọ́n ti pin ẹ̀ mọ́ bẹ̀, ẹ̀ máa rí. Ṣọ́nà Ìkẹyẹmísí, please, how do we sign it? Just go there, click on it. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa sign ẹ̀, ó máa bèrè àwọn information yín, your name, your date of birth and the place that you are living. Ó máa wà ń bẹ̀. Tó bá tẹ bá ti sign it tán, just click on it. Àwọn kan máa ń pè mí, wọ́n máa ń béèrè lọ́yìn pé ṣé káwọn donate, because two kíní wà ń bẹ̀, two options wà ń bẹ̀: is either you share it or you donate. Please, ẹ má ní pé mi mo ní ká ẹ donate síbẹ̀ o. Tó bá wùyín tẹ́ ẹ bá donate déédéé, ṣùgbọ́n èmi kọ́ mo ní ká ẹ donate síbẹ̀, but I will advise you to share it. That is my advice to you. Check the link under this show. Samuel Idowu, pin the link for the petition now. It's there. We've already pinned it. Mohammed Zainab, how do we sign it and also when? You can sign it anywhere, anyhow, anywhere, anytime. You can sign it anytime. And the way to sign it is not difficult. Just open it. You see it. Gbogbo àwọn kan tẹ́ máa fill ń bẹ̀. English wà ń bẹ̀. I think Yorùbá náà wà ń bẹ̀ pẹ̀lú. Abimbola Ọláìtàn, immediately. Ìjìnlẹ̀ FM, wọ́n ní this is the petition. Can you add your signature? So you need to add your signature. TN David, Nigeria schooling system makes one laugh. Yes, oh, in fact, not even only laugh, it makes one cry. Tí n bá wo state of education wa Nàìjíríà àti environment táwọn èèyàn ti ń school, ẹ máa rí nínú kíláàsì, ọmọ 100, 150 ó lè wà nínú classroom ẹyọ kan. Wọ́n wá fúnra wọn mọ́ra bí ẹja òkú èkó tó ń fún mọ́ra wọn bí geisha. Kò ní sí ventilation. Lásìkò ooru, ẹ máa rí táwọn èèyàn máa, àwọn ọmọ máa làágùn yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀ nínú òjò nínú classroom. Eh? If you go to Ondo State now, majority of the schools in Ondo State, kò sí tíṣà ń bẹ̀ mọ́. Somebody call me 3 weeks ago, ó ní kí n ṣe program lé lórí pé kò sí tíṣà ní gbogbo àwọn schools mọ́. And it's true, kò sí tíṣà ní school mọ́ because they don't have value for education. There is no value for education in that country, that stupid country, that zoo called country. They don't have value for education. Torí bá ń fọ́ wọn, you can imagine orí mama. In those days, president Saudi Arabia, àbí ọba Saudi Arabia, ó máa wá máa gba, ó máa gba ìwòsàn ní Nàìjíríà, ní UCH nìbàdàn bẹ̀ yẹn, á wá gba ìwòsàn bẹ̀. But now, torí bá ń fún àwọn olórí wa, they go to UK, they go to America, they go to Saudi Arabia, they even go to South Africa láti receive treatment, and they don't want to care about it. So that is Nigeria for you. So that is why we need to end the country now, because Nigeria, ojú Nigeria, ojú inú àánú àti tìta Nigeria ti fọ́. Ìgbà tí afọ́jú tó bá ń fi afọ́jú mọ̀nà. Our leader is dead, a living dead. So how do you think ẹni tí ò ní school cert certificate, so how do you expect him to know the right thing or to do the right thing? Àwọn tó tún wá jẹ́ òpònú ọ̀dẹ̀ ayírádà, àwọn professor, àwọn máa tó ní masters degree, àwọn tó ní doctorate degree, tó tún wá lọ sìn lábẹ́ nǹkan tó bá ń sọ fún wọn, òun ni wọ́n máa ṣe. And you and I are wise enough to determine our future.
So we should not allow them, we must not allow them to determine our future for us. Because we know where we are going. Àwọn tí wọn ò bá mọ ibi tí wọ́n lọ, let them sit down. Kan jókòó, kan fold arms wọn. And when we get our nation out of Nigeria, they should go back to Nigeria and start living in Nigeria. Nigeria is a fraud which must be ended now. Samuel Idowu, I want the link for the petition now. The link is down the screen, sir. Wọ́n àti pin ẹ̀ sí ìsàlẹ̀. Please, let's sign it. If you can get up to 100,000, 200,000, 1 million, 20 million, we are more than that. We can achieve this within one month. How many months no fit achieve over 200,000 petition tí wọ́n dẹ̀ sign ẹ̀ tí àwọn UK tó open file ẹ̀ lánàá àbí ìjẹta? Within one month, we can hit the limestone. Within one month, a lè sign 1 million, 2 million, 3 million. We can do that, but use the right and authentic email address so that we can easily move out of the country. But I know either by violence or peacefully or by peace, we are moving out of the country. So if you want us to go peacefully, let us sign the petition. If you want us to go with by the means of violence, then let's come together and think, what can we do? Let's start preparing ourselves. Let's join hands together. But we know it's not going to be easy anyway. Either assign petition na assign petition, wọ́n sì máa jà fitafita. But gbogbo wọn bó wá ṣe ń wá, ẹ jẹ́ ká máa mú wọn balẹ̀, ká máa destroy wọn. You kill them, you hide their body. Kill them, hide their body. Wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ tó bá pọmọ jẹ now. So we need to end Nigeria before 2023. Otherwise, something funny is going to happen after 2023. Mark me by my word. Mo ní kó gbé Oyèdépò, kó gbé sí presidential seat yẹn lẹ́ni níbi tí wọ́n ti bà Nàìjíríà jẹ́ dé. Wọ́n fẹ́ destroy career ẹ̀ ni. Kò lè achieve anything. Kò lè achieve anything. Nothing can be achieved anymore in Nigeria because they've already sold the future of Nigeria. 10 generations tí wọ́n ti bí Nigeria, wọ́n ti destroy future wọn. Shona Ikeyemisi, please, where are we going to sign the petition? The petition is down the screen, right in front of my phone number. Just click on it. It will open the petition for you. You can sign it there. Sign it, put your signature, put your name, your address, your age, date of birth, and all that. Then, after signing it, share it. Don't pay money into the petition, please. Balero Tosin, ẹ kú ètò sà. Ọlọ́run abáwaṣe láṣeyọrí lórúkọ Jésù. Yes, God has done it already. Ẹ má jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run. He has done. Yes, let us fi sọ́wọ́ Ọlọ́run anyway, because when we are working and God is on our back, is backing us, so we are going to be successful. But ìkòkò tó bá fẹ́ jata, ìdí ẹ̀ ò ní gbóná jọjọ. So God has done it 99.9%. The remaining 0.1% tó kù, òun ni ìgbésẹ̀ táwa nílò láti gbé. Tàbá dẹ̀ fẹ́ gbé, ká máa sọ pé Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, ó ti ṣe, torí pé nínú ọpẹ́ dídá, ìyanu a máa ṣe, nínú èyìn lélẹ́dùn a máa gbògo. So then let us see this mountain right in front of us. Ẹ jẹ́ ká rí level ground, plain ground behind the mountain. Yes, we are climbing the mountain now, but don't let us see the mountain. Let us see the land that is flowing with in honey and milk behind the mountain. Yorùbá bọ̀, wọ́n ní wọn kì í fi òkè síwájú sinmi. Ẹ má yẹ kí a fi òkè yìí síwájú sinmi. Let us see ourselves right on at the top of the mountain so that we can get there. What a heart can conceive, it can achieve. We can achieve it if you have faith, like late Majek Fashek. Only if you have faith you can move mountain. Mo fi àwọn èso méjì kan, mo fi ṣe example lánàá, mustard seed àti èso kòkó. Mo fi ṣe àpèjúwe. When you plant the mustard seed today, ó dẹ̀ gbin igi kòkó, ṣé mo pé èso igi kòkó tóbi ju èso mustard lọ? But táwọn méjèèjì bá jọ hù, tó bá yẹ pé ilẹ̀ kan náà gbà wọ́n láti hù jáde, màá tó bá máa hù, tó bá máa dàgbà tán, Mustard yẹn ó máa ràgàbo igi kòkó. Meanwhile, èso igi kòkó yẹn kéékèèké yẹn ó tóbi ju èso mustard lọ. Now these people are like the cocoa seed today, and we are like mustard seed. We are strong. We might look smaller to them now. We might look smaller to them, but what is in us, only he who is in me is more than he who is in the world. But he who is in us, the determination in us makes us bigger than them and more powerful than them. Wọ́n lè máa tọ̀ wá wá with weapons, with ammunitions, with machine guns, with fighter jets, but we are coming to them and against them with àti Elédùà àtàwọn alálẹ̀ lẹ́yìn wa, and we are going to fight this battle and win and conquer. We are going to go, we are going to see, we are going to fight and we are going to conquer, whether they like it or not. So ẹ má jẹ́ kí a ṣiyèméjì. Ibi tá à ń lọ yìí, we are almost there, but we are climbing the mountain, or we are about to climb the mountain. So let us get our speed up now so that when we get halfway, when we go halfway the mountain, we won't go back again to the valley. So let's get our speed up so that we can speed up and go up the valley. So once we get over the valley, yes, a kàn máa sọ̀kalẹ̀ ní síbi tá à ń lọ, and that is our promised land, Yoruba land, Oduduwa nation, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. So we need to send them back to where they come from, where they belong to. They belong to the desert, but we belong to the deep forest, the land, the fertile land tọ́lọ́run fún wa tó fi jíǹkí wa. That is where we belong to. So let them go back to where they come from. We don't need them. They don't belong here, and we don't belong there. We don't belong to Nigeria, and the Nigeria, and we don't belong to Nigeria, and our land doesn't belong to Nigeria. We need to destroy what we need to destroy. We need to break what we need to break. We need to cast out what is needed to be casted out, to be cast out. But at the end of the day, we need to achieve our nation. Torí náà, tẹ́ bá rí àwọn olórí kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n sọ pé restructuring làwọn fẹ́, ẹ fi wọ́n sílẹ̀ kó máa pariwo restructuring láàyè tiwọn. Tó bá yá, tó bá kàn wọ́n, torí kò tí ì kàn wọ́n ni wọ́n ṣe ń pariwo restructuring, restructuring. But when it is time, tó bá kàn wọ́n, ṣèbí ìgbà tí wọ́n pa àwọn èèyàn kiri, tó ń pa àwọn èèyàn kiri, nobody talked, nobody ló make a single statement. But ìgbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì, kí ló ṣẹlẹ̀? Everybody was running helter skelters. Ìgbà náà bẹ̀rẹ̀ sí ní pariwo, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. But then, before then, ìgbà tó ti ń pa ọmọ tálákà, tó ń pa àwọn tí ò léèyàn, wọ́n rò pé irọ́ ni, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ní tógèètì, ó sì máa bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọmọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìṣojú wọn báyìí ní gbogbo ọmọ wọn ṣe máa kú. Èyí tí àìsàn ò bá pa, mọ́tò á pa. Èyí tí mọ́tò ò bá pa, stray bullet máa pa. Èyí tí stray bullet ò bá pa, ajá nínú plane. Èyí tí ò bá já nínú plane, àwa fúnra wa máa fọwọ́ ara wa pa. Tí wọn ò bá tètè kúrò lórí oyè, let's divide the country. Samuel Idowu, please, the petition link is not open correctly. Please note. Okay, tí ò bá open correctly, ẹ message wa lórí WhatsApp. After this program, I will make sure I send the link to you, the one that will open properly. Ojo Babafemi Sunday, the man can talk since he had one time played into the Babangida's hands then. Sap. Ah, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ìtàn. Torí náà, anything tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ iwájú. Iyán 20 ọdún á máa jóni lọ́wọ́ tí Yorùbá ń sọ yẹn. Kì í ṣe iyán ni wọ́n, kì í ṣe iyán kọ́ ni wọ́n mì wọ́n lóhun tó bá jọra la fi wéra. Bẹ́ẹ̀ ni, which means wípé what you do today, in 20 years' time, it will just be as fresh as if you've just done it or just committed a crime. When the evil man does goes after him then, but now the evil man does stay goes with him by your side, ló máa dúró tiẹ̀ gbágbágbá.
Wípé ibi báyìí ló ṣe o, màá dúró tiẹ̀ gbágbágbá. So that is how it works. So nǹkan tó ṣẹlẹ̀ ní 90s, òun náà ti sáré gbé wá, sáré sọ pápápá yìí. So bó ṣe máa jẹ́ nìyẹn. So whatever you're doing today, you need to think about tomorrow. Think about tomorrow. So it's better you look before you leap than you leap before you look. Ẹ má jẹ́ kí as yes, no man is perfect. We are born to make mistakes. Whether we like it or not, we are bound to make mistakes. But àwọn mistake kan wà tí yẹ pé ó ṣe avoid. You can avoid some mistakes not to happen. You can stop it. But in a situation whereby negligence, self-interest, greediness tó bá ti jọba nínú life èèyàn, á mọ̀ wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí ò dá o, but a sì mọ̀ọ́mọ̀ ṣe torí kíni? Torí nǹkan tó fẹ́ jẹ. Can this ever happen in Nigeria? Never. This is American president-elect Biden apologizes to the daughter of George Floyd, a black American who was murdered by racist white American policeman. Can this ever happen in Nigeria? Never. But in our new nation, in Oduduwa country, something greater than this will definitely happen. Not can, but it will definitely happen because we are going to flush out all the bad eggs in our land. We are going to destroy the bad structure and foundation. We are going to demolish everything. We are going to lay down a new foundation. We are going to set a new pace for the rest of Africa to emulate and to the rest of the world to emulate. Something greater than that is going to happen in our country when we get our new nation, which is the Oduduwa nation. It used to happen in those days before Nigeria was forcefully amalgamated in 1914. Níbi tí wọ́n pé táwọn olórí wa tó bá ti ṣe nǹkan tí ò dáa, wọ́n á ṣígbá ìwà fún wọn, wọ́n á ṣígbá ìwà fún wọn. Irú ọba Èkó yẹn ń sìn tí wọ́n rówó pósí nílé ẹ̀, ó yẹ kó ti ṣígbá, wọ́n ti ṣígbá ìwà fún tipẹ́tipẹ́. And some of our obas in Yoruba land tó yẹ kó ti tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀, ó yẹ kí àwọn ìyá wa kó ti rìn ìhòòhò lọ sílé ẹ̀, kó ti gbé pósí wọn, kó ti ṣígbá. In those days, before the colonial era, before the white men came to our country, peace wà nílùú wa. Kò sí wípé ẹ mo gbóúnjẹ mi sílẹ̀, ẹ̀rù ń bà mí. Ah ah, I could remember when we were in the village, tá a máa gbé àwọn ọ̀gẹ̀dẹ̀, iṣu tá a máa kó bọ̀ọ̀lù, a máa kó dé látoko. Tó reason tá a ṣe ń kó wọn sórí counter ni wípé torí ẹran. A máa kan tí counter yẹn bíi table, a máa kan tó máa ga sókè níwájú ilé, a máa kó iṣu sórí ẹ̀, a máa kó ọ̀gẹ̀dẹ̀ sínú ẹ̀, a máa kó àgbàdo sínú ẹ̀, gbogbo àwọn nǹkan oko a máa kó sórí ẹ̀, a máa kó wọn sórí ẹ̀. Tá a bá fẹ́ lọ sùn lálẹ́, bá ṣe máa fi sílẹ̀ ìtàn ni a máa lọ sùn. When we wake up the following morning, we will meet them there. Tá a bá lọ sóko, tá a bá dé, tá a bá ti bá ń bẹ̀, àti mọ̀ pé èèyàn kan ti wá kó ni. Before you know what is happening, wọ́n ti dé: "Ìyá alágbájá, èmi mo kóṣù tó wà lórí ibi o, èló lẹ fẹ́ tà?" Wọ́n á jọ dúnàdúrà láàrin ara wọn. Ìfẹ́ wà láàrin wọn gbà yẹn. That is bí Yorùbá ṣe máa ń lò right from time yẹn. Torí náà mo wá surprise lẹ́yìn tí àwọn kan bá sọ pé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, and right from time ọ̀dàlẹ̀ ní Yorùbá. No, that has never been the nature of Yorùbá ní ìgbà ìwáṣẹ̀. Ẹ mọ̀ pé Yorùbá, àwọn ni wọ́n ní democracy. Àwọn òyìnbó ló wá yá lò lọ́wọ́ wa, and we are going to take it back from them. Ká practice true federalism, true democracy in our land when we get our nation. Ètò ìrora ẹni lọ́wọ́ láyé àtijọ́, Yorùbá ló ní. Àwọn olóyìnbó tó ń pè ní kíní kan ní trade by barter, níbo ni wọ́n ti rí? Trade by barter started from our land. Tó ẹgbẹ́ wọn máa fi ìwọ tó bá lágbàdo tí bá níṣu ẹ̀ tí wọ́n síra wọn. Ókè ẹ̀kún apẹ̀rẹ̀ àgbàdo kan, èló ní iṣu tí a fẹ́ fi gbà lọ́wọ́? Bí iṣu méjì, iṣu mẹ́ta, iṣu márùn-ún, ó dà ayé àgbàṣe, èmi náà gba àgbàdo. That is what we call trade by barter. Bó ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn. Ètò ìrora ẹni lọ́wọ́, ẹ lọ wò nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ètò ìrora ẹni lọ́wọ́ lára ẹ̀ ní yíyánilówó, yálà owó èlé àbí owó tó jẹ́ ojúlówó owó tí kò ní owó èlé nínú. Ọ̀yà ara àṣà Yorùbá ni.
Ká fi ní ṣọfà ara ẹ̀ṣá Yorùbá ni, ká gba àárọ̀ ara ẹ̀ṣá Yorùbá ni. Tí mo bá níṣẹ́ lóko, ẹ̀yin náà níṣẹ́ lóko, àjọ máa kọ́ wọ́n rìn lọ sínú oko ti tèmi lọ ṣiṣẹ́. Èmi ni máa bọ́ yín lọ́jọ́ yẹn ṣúlẹ̀. Tẹ́ bá tún bọ̀ lé, ẹ máa mú nǹkan nínú oko, ẹ máa kó dání nínú oko ti tèmi. Tó bá tún dọ̀la, a tún máa lọ sóko tí. Tó bá di ọ̀túnla, a máa lọ sóko bàbá Sàlámì. Tó bá di ọjọ́ 4, oko bàbá Ìlọ̀rí. Bá a ṣe máa ń ṣe láyé àtijọ́ ńlẹ̀ Yorùbá nìyẹn. Àwa sì gbọ́njú mọ́ ńgbà tá a wà lábúlé. That is the nature of Yorùbá. Ṣùgbọ́n lónìí, nítorí pé àgùntàn tí wọ́n ti bá járìn ó ti ń jẹ̀gbẹ́, torí ẹ̀lẹ́sẹ̀ ní lẹ́yìn tó dàbí pé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin Aólẹ̀ àti bàbá wa Àfọ̀njá? Ẹni tó bá mọ ìtàn àbí tó bá mọ àwọn bàbá wa tó mọ ìtàn dáadáa, kó lọ béèrè lọ́wọ́ wọn, kó lọ béèrè. Kì í ṣe pé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, torí ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn wípé ọmọ ò gbọ́ràn sí bàbá lẹ́nu, kò gbọ́ràn sí olórí lẹ́nu, òun ló jẹ́ kí Yorùbá fi bàbá Àfọ̀njá sílẹ̀ ńgbà náà. Kì í ṣe pé bóyá ẹnu Yorùbá òkò. Ṣebí lẹ́yìn òrẹ́yìn, ìgbà tí àwọn Fúlàní tí wọ́n ń kó ìjà bọ̀ lóṣogbo nìbàdàn, ṣebí ọ̀nà ni wọ́n ti pàdé wọn tó ń lé wọn padà. Ṣebí gbogbo ogun Yorùbá ló parapọ̀ ńgbà náà tí wọ́n jà tó fi dá wọn padà lọ sí Ìlọrin. Ṣùgbọ́n torí pé nǹkan tí Àfọ̀njá tó ṣe sí bàbá wa ńgbà yẹn, òun ló fà á tí Yorùbá fi tó fi fi sílẹ̀. Kì í ṣe pé bóyá ní Yorùbá òkò ńgbà náà. Ṣùgbọ́n lónìí, ìjẹkújẹ, ìmútara ẹni nìkan, olè, ọ̀kánjúwà, òun ló wá kọ̀ sáwọn olórí wa tó wá ti ọwọ́ ara wọn tó ti bọ́ ṣọ̀lọ̀, wọ́n wá jẹ dòdò tán, ẹnu wo ògbódodo mọ́. Àwa ń bá àwọn ọba aládé ibi tí ò yẹ ká ti máa bá àwọn ọba aládé. Ọba aládé tó yẹ kó jókòó sáàfin, kí gómìnà wá bá ọba aládé nílé. Àwọn ọba wa á dé orí wọn, ó lágbára ju Queen Elizabeth tó wà ní England lọ. Ṣùgbọ́n àwọn ọba wọn á gbé ọ̀pá wọn tilẹ̀, wọ́n á gbé ọ̀pá wọn tilẹ̀ àti adé lórí orí adé, wọ́n á lọ bá local government chairman nílé, wọ́n á lọ máa bá governor nílé. Ọjọ́ mélòó lẹ ti gbọ́ pé Queen Elizabeth ó dìde, ó lọ bá Boris, prime minister UK nílé? Prime minister máa lọ bá lé ni, nǹkan tó bá ṣe àṣegbé ni. So we are going to flush out gbogbo àwọn bad bad eggs tó wà nílẹ̀ Yorùbá. We are destroying every one of them. Kọ́ lọ gbọ́, tó bá wù wọ́n kó change, tó bá wù wọ́n kó má change, we are going to destroy every one of them and lay down a new structure, because Nigeria is a fraud. Nigeria is not supposed to be called a country. Èyí tẹ́ kàn pé Nigeria ní country, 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 and if you still believe in one Nigeria, believe in one Nigeria, but a time is coming when you will know the difference between good and bad. Between good and bad, you will know the difference as time goes on, because Nigeria, ah, tí Yorùbá bá ṣì wà lára Nàìjíríà, tí mo bá ń kú, tí bá ń padà bọ̀ wálé ayé, tí bá ti gbé orí síta báyìí pé, ah, ibo ni mò ń bọ̀? Nàìjíríà lélẹ̀ wà láì máa kú lẹ́sẹ̀kẹsẹ̀, because orílẹ̀-èdè yẹn kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́. Wọ́n ti successfully destroy it. Ṣebí structure ìkúkú dáná. So how do you expect a good structure from such a foundation? Màtó bá fi eérú ó fi lé foundation nílé, ó wá fi itọ́ ló wá fi mold ẹ̀, ó wá ló fẹ́ gbé gold lé lórí. Tójò bá rọ̀, ìrì lásán tó bá sẹ̀ báyìí, tó bá ti lè sẹ̀ sórí eérú, á kàn á dissolve ẹ̀ dànù, structure ẹ̀ máa collapse ni. That's exactly what is going on in Nigeria now. The UK people, the Britons, they knew what they were doing before Nigeria was being amalgamated in 1914, because they knew the prospect we had in the southern part of the country. They've seen it, that we had that prospect to become one of the greatest country in the world. But they kò fẹ́ kírun nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. That was the reason tí wọ́n ṣe amalgamate wa ń gbà yẹn. And they knew what was going to happen in Nigeria. Should they allow the Southerners to be the president of Nigeria? Especially, should they allow Obafemi Awolowo to become the president of Nigeria? Because they were amazing. They were amazing. Pé, ah, ah, how could this happen? Within 4 years, kó fi achieve gbogbo nǹkan tó achieve. And let me tell you, you might be thinking wípé àwọn tó ní brain bíi bàbá wa Awólọ́wọ̀ sí ní Nàìjíríà lẹ́ni. Millions of them are still in Yoruba land. But because our leaders will never allow them to exhibit or to exercise their knowledge, to exhibit their knowledge, to showcase their talents, they will never allow that to happen.
That is why àtẹ̀sẹ̀ rí most of them, wọ́n ti sá kúrò Nàìjíríà. Most of them tó wà nílé, wọ́n rùn pa kiri. Àwọn tí ò rùn pa, wọ́n rọra lẹ̀ wọ́n mélòó. But we are going to fish them out to rebuild our country for us, which is Oduduwa nation. But by then we will have moved out of Nigeria, because a lè continue. Wọ́n ní èèyàn lè wà nínú ẹ̀ṣẹ̀ kó sọ pé kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí. You can never continue with Nigeria, with the present situation of Nigeria, and you are expecting miracle to happen overnight. Never. Ní táwọn PDP bàjẹ́ ní 16 years, táwọn APC débẹ̀ tó máa ń lọ àwọn ọmọ àtúnṣe ìwọ̀nba tí wọ́n sì tún tún ṣe tó ṣe wọ́n tẹ̀ ṣe péréte. APC débẹ̀, wọ́n destabilize everything, wọ́n destroy everything. If you know Goodluck, if you like Fáyẹmí or you love anybody tí wọ́n consult wípé kó wá gba ticket yẹn, tell them to say no, because tí wọ́n bá tẹ̀ fún wọn ní ticket, wọ́n bá débẹ̀, their career táwọn èèyàn ti ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ṣebí Goodluck, èèyàn ti gbàgbé àṣìṣe ẹ̀, àbí? Now wọ́n ti ń praise ẹ̀ sí, wọ́n ti ń sing praises ẹ̀, wọ́n láwọn ń contact ẹ̀ wípé kó wá di president 2023. Wàláì, tó bá tẹ̀ débẹ̀, ṣẹ́rí ibi tí wọ́n ti bà Nàìjíríà dé, kò lè ṣe ṣẹ́rí integrity ẹ̀ tó ń ṣẹ̀ṣẹ̀ ń build lọ sókè yìí, á destroy pátápátá within 2 months, because kò lè ṣe nǹkan kan mọ́. Wọ́n ti bà Nàìjíríà jẹ́ débi wípé wọ́n ti bà Nàìjíríà débi wípé oyún inú gan ti ń sunkún fún Nàìjíríà. Ọmọ tí wọn tiẹ̀ tí ì sun oorun ẹ̀ rárá, ó ti ń sunkún fún Nàìjíríà. Ọmọ tó bá ń bọ̀ lọ́run, tó bá yẹ pé èèyàn ń gbó lọ́run, kó wá ní pé, "Ah, Olúwa, mo máa fẹ́ yàn pín, mo máa ń lọ sílé ayé. Ta ni parents mi gan tó fẹ́ bí mi gangan?" Tọ́lọ́run bá ti lè sọ fún pé, "Ah, Nàìjíríà ni," a ní, "Baba God, mi ò lọ mọ́." Tó bá ní kí ló dé, mi ò lọ sẹ́ẹ̀, let me remain here, let me stay here, please don't let me go back to Nigeria, don't let me go to Nigeria, because nothing good can ever comes out of Nigeria anymore. Not again, not again. Kò sí good thing kankan tó lè jáde ní Nàìjíríà mọ́. So whether you like it or not, whether I like it or not, nothing can stop Nigeria from being disintegrated. Nothing. Because ilé ayé ó ti sú everybody. Bó ti yẹ pé most of àwọn tó wà ní location confusion, they don't know what they are going through, but few people among them tó mọ nǹkan tí wọ́n ń là kọjá pé this is not where I am supposed to be. Wọ́n á mọ nǹkan tí à ń sọ, ibi tó yẹ kí n wà léléyìí, ibi tó yẹ kí n wà kọ́ léléyìí, because you cannot have a master degree or BSc or MA ní abroad kó má rí iṣẹ́ fi ṣe. Never. But Nigeria, you have doctorate degree, you have masters, you have BSc, you have BA, jobless, useless, kò tiẹ̀ níṣẹ́ kankan tó ń ṣe. Nàìjíríà ló máa ti rí ẹni tí ò lè kọ simple sentence kó correct tó máa ní BSc dání. Lọ́nà wo? Ó ti fi owó rìn ín. Irú wọn ló máa ń rí best iṣẹ́ in the society, but ẹni tó fi orí àti ọrùn tó fi kàwé, at the end of the day, ẹ máa rí wípé ọ̀kadà ló ń gò kiri ń gbòòrò, ìmíì tí ọmọlanke kiri ìgboro, ìmíì ń tọrọ bárà kiri ìgboro. Nílẹ̀ wa náà láti rí ìyáálé ilé tó ń ṣaṣẹ́wó, tó ń ṣe ṣìnà, tọkọ máa mọ̀ pé ìyàwó mi ń ṣe ṣìnà, ọkọ ò ní lè sọ̀rọ̀. Ìgbà tó yẹ pé ìyàwó yẹn gan ni breadwinner ilé, so how do you expect him to talk? Ìgbà tíṣẹ́ ò sí lọ́wọ́ ọkọ, àwọn ọmọ ń lọ school, wọn ò rówó school san, ìyàwó ò rí kan ṣe kan, so the next thing for her ni wípé kó gbégbá ṣìnà. Ọkọ ò dẹ̀ lẹ́nu láti sọ̀rọ̀. That is the country that you and I tí a ti bára wa. That is the country that we call our own country. That's the country that you and I call our country. Huh? That's it, a whole president kneeling down for him, for her. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ní Nàìjíríà náà ti pa àwọn ọmọ lójúkorojú tó ní pé kò jọ́ Àwọn olórí burúkú kan tí wọ́n ń pè ní lọ́ọ̀lì dáhùn pé àwọn ní láyà, orúkọ ọmọ ló kúkú ń rọmọ oníkọ́ máa block social media. Láyà Mohammed oníkòjọ́. Ẹ wò ó, ọjẹ́ àwọn ọmọ tí ó kú, ó ń bọ̀ wá ké fún ẹ̀san. Ìṣẹ́jú kan ló kù tí a nílò lórí ètò yìí. Ẹ jẹ́ ká ké àwọn tó wà ní ojú àgbàgbé kí a tún máa lọ. Ẹ ṣé gan. Sídíkàtù Ògúndọ́là ó ní tí wọ́n bá rán wá àti òun àti àwọn tí wọ́n rán wọn ò ní jọ jèrè. Mohammed Zainab, on this sign page, are we pay some money? Please don't pay any money there. Don't pay any money. Just sign and share. That's all. Sídíkàtù Ògúndọ́là, kò ní sí share nínú class òjò. Nínú class òjò á tún máa rọ̀ pa àwọn ọmọ nínú class. Yes, you're right. Shonaike Yemisi, he doesn't have such certificate, but he has cow certificate, sir. Never mind him. Buhari is a cow. Chio Aderomu Ohio, Ohio Aderomu Ohio, thank you. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtàndá, no, you can skip the column. You can choose to share the petition instead. Share it, please. Don't sign, don't pay any money. Just share it. Sidikatu Ogundola, is it by force for a marriage that is not working? I wonder oh, I wonder oh. Samuel Idowu, yeah, Olóòtú, I got it now. It's now correct. Okay, ẹ ṣé gan. Alhaja Anifa Traji, well done, sir. Samuel Idowu, the petition is a blueprint link. Exactly. Shonaike Yemisi, I have clicked on it but not open, sir. Tí kò bá lọ mà, ẹ send message sí mi lórí WhatsApp. Màá send link yẹn sí yín after this program. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtàndá, click on the blueprint, it will take you in. Shaikeni Abu Diane Dele, amen, amen. Àṣẹwà Ìjìnlẹ̀ FM, ẹ kú iṣẹ́ takuntakun lóòtú bàbá Marcus. Olúmídé John, amen, amen in Jesus' name. Olúmídé John, Ìjìnlẹ̀, ẹ kú ètò olóòtú Ìjìnlẹ̀ FM. Onítàjùdín Ayọ̀bámi, please remove the red face. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ má jẹ́ kó remove ẹ. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa tẹ̀ nìṣó. Ẹ bá wa pín ètò yìí. Sídíkàtù Ògúndọ́là, ó ti ń kàn wọ́n díẹ̀díẹ̀, ṣebí ọkọ wọn ni wọ́n ti ń orúkọ wọn ni wọ́n ti ń bàjẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni o. Abu Diane Dele, there will always be a light at the end of the tunnel. Keep moving, we shall conquer. Muhammed Zainab, please, your WhatsApp number. WhatsApp number wa ló wà lójú agbágbé yẹn mà nísàlẹ̀ yẹn, +905367341665. Ṣọ́nà Ìkẹyẹmísí Tajudeen Ọláyẹmí, I think ọ̀tá máa yọ ẹ́ tí o bá jọ̀wọ́ láti máa tẹ angry face because I don't know why you keep pressing red. Tajudeen Àbáyọ̀mí, ọ̀tá máa yọ ni, bẹ́ẹ̀ ni. Òjó Babafẹ́mi Sunday, Babafẹ́mi sùn, Babafẹ́mi Sunday. Okay, yes, we are the Yorubas, the unbeatable children of Oduduwa. Thank you so much. God bless you. Ìjìnlẹ̀ FM, wọ́n ní Tajudeen, please remove the red head. Ẹ fi sílẹ̀ sẹ́, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Pariola Tinúkẹ́ Alamutu, good evening, sir, good evening, ma. Sakeni Abu Dayan Dele, inshallah, Ojo Babafẹ́mi Sunday, more grace to your elbow and higher you. Your position shall not suffer emptiness when the vision is realized. Amen. Sunday Clan Ale, thank you. Ogunbiyi Kehinde is true. Aisha Adebayo, Adedayo Alfred, Alfred, yes, so 100%. Benry Ade, 100%. Taiwo Owódára, Owódára, òdodo ọ̀rọ̀. Fọlákẹ́mi Bello, ẹ̀ka alẹ́sà, ẹ̀kú ọjọ́ mẹ́ta sà, family kọ́ sà, Ọlọ́run a máa ṣe àtìlẹ́yìn fún yín sà, Odùduwà gbè wá o láti Germany sà, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò mọ̀. Umar Farouk Juwon, Obas in high hotels. James Phillips, you are blessed, brother, and you too.
And you too, sir. Alhaja Anifa Aturaji, thank you so much. Balero Tosin, thank you. Shakene Abu Dayan Dele, they are doing image making. This is their template. Awolowo, MKO, Abiola, and now Tinubu, but it can't work anymore. You are right. Ìjìnlẹ̀ FM, ẹ bá wa pín ètò yìí. Wọ́n ní those two leaders, those two ladies at the British Parliament are Nigerians. Yes, that is it. These are the people that are supposed to be in our parliament ní Nàìjíríà kó máa bá wa fi túlù ṣe. But thank God, ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí mo bá rántí, inú mi á máa dùn pé ó ti ń ṣẹlẹ̀ lásìkò tiwa, because tí ò bá ṣẹlẹ̀, a ní níran wípé a fẹ́ lọ kúrò ní Nàìjíríà. Zamfara, wọ́n gbẹ́sẹ̀ lé gold tiwọn pé it belongs to them, but our own gold ní Ọ̀ṣun State belongs to the federal government. Our own gold, precious stones tó wà ní Ìjẹ̀bú-Rẹ́mọ belongs to the federal government. Ẹ má gbàgbé, very soon now, wọ́n ti fẹ́ build ibi tó máa ti máa extract gold wa tó wà ní Ìjẹ̀bú-Rẹ́mọ. Wọ́n ti ń gbìyànjú láti dá company tó máa extract ẹ̀ síbẹ̀, the federal government of Nigeria, but the one that they have in Zamfara belongs to the state government, but the one we have in Ìjẹ̀bú-Rẹ́mọ belongs to the federal government. So tí irú eléyìí ò bá ṣẹlẹ̀, a ní láǹfààní láti ronú pé a fẹ́ kúrò Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Adeleke Kazeem, well done, sir. We will conquer the battle. Oduduwa will stand, Nigeria will fall. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtúndá Lọlá, thank wọ́n ní laws. Òjó Babafẹ́mi Sunday Tombo, thank you. Diana Agobiade, ticket ticket ikú ni wọ́n máa gbà lágbára Olódùmarè instead of the ticket. Amen. Bàbá wa Délé Òdòdòrò, ẹ kú iṣẹ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Absolutely. Bankole Fatima Eniola, a round of applause for us. Ojo Babafẹ́mi Sunday, freedom and all liberation and all liberation. We are ready now. Bankole Fatima Eniola, thank you so much for that sign. God bless you. Bankole Fatima, God bless you. Adebukola Moses, ẹ ṣeun púpọ̀. Ọládélé Jùmọ̀kẹ́, ẹ ṣeun. Mabel Ayọ̀dèjì, ẹ ṣeun. Òṣàtọ́lá Adẹ́níyè yá wa, wọ́n ní ẹ kú ètò bàbá wa, ẹ ṣeun púpọ̀ mọ́, ẹ mà kú ọjọ́ mẹ́ta o. Báwo ni o? Ẹ kú iṣẹ́ ìlú. AIEFS, good evening everyone. Òkèbọ̀wálé Isa, all you are saying is true. Ẹ kú iṣẹ́ olóòtú. Ìyàwó Òṣàtọ́lá, mo kí gbogbo ilé o, ẹ ṣeun púpọ̀. Bàbá FS, good evening, sir. Ìjìnlẹ̀ FM, wọ́n ní don't pay any money, just share it with your friends. That is the petition. Maabe Adédèjì, thank you. Esther Awẹ́, ẹ kú ètò, Oòduà gbè wá, àṣẹ wá o. Ìjìnlẹ̀ FM, wọ́n ní ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú ìyá wa. Fasasi Ojúọlápẹ́ Abibat, ẹ kú ètò, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, àmín. Ìyá wa Òṣàtọ́lá Adéníyì, wọ́n ní ẹ bá wa pín ètò yìí o, kí ẹ sì fi ṣe watch party. Ẹ ṣeun púpọ̀. Òkèbọ̀wálé Isa, wọn ò lè jẹ́ kí ìwé dára nítorí àwọn ọmọ wọn ni wọ́n ṣe bà education jẹ́. Bàbá Adédèjì, ẹ kú ètò sà, Oòduà gbè wá o, àmín, àṣẹ Èdùmàrè. Ìyá wa Òṣàtọ́lá Adéníyì, wọ́n ní ẹ ṣeun màámi àbí bàbá mi olówó ọlọ́wọ́ bọ́tìn, kí Olódùmarè fún wa ṣe, àmín, àṣẹ Èdùmàrè. Adéníyì Benjamin, ẹ kú iṣẹ́ ìlú, Olúwa yóò kún máa ràn wá ràn yín lọ́wọ́, àmín, àṣẹ Èdùmàrè. Yes, Ìjìnlẹ̀ FM, wọ́n ní ẹ bá wa advertise lórí ètò yìí, ẹ advertise lórí ètò yìí, àbí lórí àwọn ètò wa mìíràn tí à ń ṣe ní orí ìkànnì yìí. Ẹ advertise ọjà yín, ẹ gbé ọjà yín wá kí a bá yín polówó ẹ̀, nítorí pé ìpolówó ọjà báyìí òun ni àgúnmu òwò. Níbi tí ọ̀gbágbá bá ti dọ́jà sí, níbẹ̀ lẹ́yẹ kó ti ń nà. Ibi tí ṣúgà bá wà lè ra wọ́n tọ́ lọ. Níbikíbi tí ẹ bá gbé ọjà yín sí, Olódùmarè àrùn alájẹ sí yín, apamọ́wájẹ́ àtàjèrè ọjà.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Hello, sir.
Hello? Hello, sir. Ah, ẹ jẹ́ ẹ hold on, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Ok.
Ok, à ń gbọ́ yín sí, sir.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, sir, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Yeah, Ọlọ́run fún wa sagbára dọ̀tun.
Àmín.
Jẹ́rí ibi ṣe ń sọ lánàá.
Bẹ́ẹ̀ sir.
Mo ti lọ ṣe confirm, mo ti lọ ṣe research mi. Amẹ́ríkà tí gbogbo ayé ń gbádùn lénìí. Àwọn èèyàn márùn-ún péré lọ ṣe ara wọn jọ tọkọ Declaration of Independence. Àwọn èèyàn márùn-ún péré. At the end of the day, èèyàn kan gan fúnra ẹ̀ lára àwọn márùn-ún yẹn ló wá kọ article yẹn. The original Declaration of Independence was written by Thomas Jefferson alone. Àwọn èèyàn márùn yẹn péré ló decide wípé àwọn fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú Britain.
Out of millions of people in America then.
Yes. So America àti gbogbo ayé ń gbádùn ẹ̀ lẹ́nìí, àwọn èèyàn márùn péré ló decide ipò ti tó, a máa bọ́ lọ́wọ́ Britain, tó fi kọ Declaration of Independence. So àwa Yorùbá tá à ń jà pé àsìkò ti tó tí ẹ̀mí ẹ̀ ti wọnú wa, alálẹ̀ ti dìde, Elédùmarè ti ti wà lẹ́yìn.
We are more Bẹ́ẹ̀ ni.
Ìgbà fẹ́ kúrò ní location náà, a need everybody, a need gbogbo ọmọ Yorùbá. We only need the right people to get our freedom from that so-called Nigeria. So a need gbogbo ọmọ Yorùbá láti support wa.
One with God is a majority.
So lọ́ọ̀ ká mọ̀ kọ́tà ń ṣe, ká lè stay focus, àmàgbà àkọ́tà nígbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tipátipá ní ṣòkòtò wọ̀dí òkú.
Bẹ́ẹ̀ ni.
Tipátipá ọdún bá gbà la máa fún. We are getting out of location now.
And now is the appointed time. We are not waiting for tomorrow.
Ṣẹ́rí nǹkan tá à ń sọ yìí, one year ago, a ṣe kínní.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ.
So àwọn tó dálẹ̀ Yorùbá kan, ẹ̀mí yẹn ti wọnú wa. Like I said the other day, nobody should come here and be telling us wípé a máa ṣe lọ, àwọn gbàdúrà fún wa, because the physical be conquered spiritually before physical. This battle has been conquered spiritually already. So physically, we got to get involved, we got to get engaged. A lè máa gbà á. Gbogbo nǹkan tá a bá ní, a máa gbà yìí, a máa gbà kọ́ wa.
Láṣẹ Ọlọ́run. Àti ẹ̀ ti gbà á. A ti gbà á.
Láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Elédùmarè ti tì wá lẹ́yìn.
Wọ́n ti tì wá, àwọn alálẹ̀ ti tì wá lẹ́yìn pẹ̀lú gan.
Yes, one other thing, mo ti ń gbọ́ táwọn kan, àwọn ẹlẹ́nu yóbòyóbó kan lọ́dún tí níjẹba àwọn bẹ̀rẹ̀ kínní kínní kan nǹkan kan. Ṣebí Facebook lẹ́yìn lóyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìyá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe program yìí, Facebook ló ń lò. Kọ́ lọ wádìí ẹ̀ dáadáa. Social media yìí, MySpace started before Facebook. But MySpace dà lẹ́nìí?
Ó ti lọ.
Kò survive ẹ̀.
Ó ti lọ.
Ó ti lọ. So pé àwọn kan sọ pé àwọn kan kìíní kan yẹn lẹ́kọ̀ọ́kọ́ gbà lọ, ẹ lè bẹ̀rẹ̀, but momentum mi ti dé.
Bẹ́ẹ̀ ni, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́.
So ẹ lè sọ, ẹ máa sọ ẹ fáwọn bíbá yìí pé ìbẹ̀rẹ̀, momentum mi ti dé, energy mi ti dé, àwọn dẹ̀ ti refuse.
Another spirit ti dé.
Ó ti dé. So gbogbo àwọn tó bá lọ sọ, mo ṣe ọkọ máa gbọ́ mi, tó bá lọ máa sọ yẹ́mẹyẹ̀mẹ́ wípé àwọn ní no, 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 yẹn ò wọlé mi báyìí, kọ́ lọ wò ó. Everybody ló lo Facebook sìn, MySpace ló bẹ̀rẹ̀. So àwọn ará Nàìjíríà yẹn kẹ̀rẹ́ kọ́ máa gbọ́, odò tó bá fẹ́, odò tó yẹ bá fojú di ló ń gbé lọ.
Ló máa ń gbéyàn lọ.
A máa gbé wọn, àtọ́ba àtìjòyè àtàwọn politician yẹn, a máa gbé wọn lọ.
Agbára Ọlọ́run.
Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan.
Ẹ sà.
Tó bá possible, àwọn ọba àtìjòyè yẹn àtàwọn politician yẹn, ẹ má yẹ ká máa sọ̀rọ̀ wọn mọ́, because the more tá a bá ṣì ń sọ là á fún wọn ní recognition.
No, ó ní bá ṣe máa sọ, we are not begging them, but kò sí náà ká má fi tí wọ́n ṣe example.
Ẹ jẹ́ ká ìgbọ́
Kò sí bá ṣe lè sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ tí wọ́n máa example wọn máa jáde.
Example la máa fi wọ́n ṣe.
Yeah, exactly. So kò sí náà, but we are not begging them, we are not begging anybody anymore, but a máa fi wọ́n ṣe example, àdè máa sọ̀rọ̀ sí wọn.
Example la máa fi wọ́n ṣe. A máa fi wọ́n ṣe example.
Exactly.
Ṣe rí Aláàfin yẹn, ètò ìsọfún Aláàfin yẹn kò kí ń ṣọ́ máa lè. Ẹ lọ wo history bàbá ẹ̀, kò support Awólọ́wọ̀ nígbà ayé AG. Ọmọ Yíbo ni bàbá ẹ̀ bá lọ. Tò ní òun náà sì tó kò tó wá support wa Tó bá Haúsá lọ, Fúlàní lọ, ẹ má ẹ̀ka blame ẹ̀, ó bá ń lé ni. Tẹ̀rí Ọ̀ni ètò náà wọ́n nìyẹn, kò mọ left ẹ̀ from right ẹ̀, ibi tátẹ́gùn bá tì sí ló ń lọ. So ẹ̀ka wa tọ́lọ́ ti gbé dìde, tẹ́lùmarè ti tì lẹ́yìn, tá a ti ń bá ṣẹ́ wa yìí lọ, ẹ jẹ́ ká máa bá lọ.
Ẹ ṣé gan sir.
Bá ṣe ń bá lọ yìí. Then ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́tí ready láti bọ́ lọ́wọ́ oko ẹrú, because àwọn parent mi, àwọn parent wa, generation parent wa, baby boomer, ọ̀lẹ ni wọ́n. Wọn ò ní tìjú.
Coward.
They were coward. Àwọn lọ́kọ́ wa sí gbogbo eléyìí. Àwọn dẹ̀ ti refuse. Ẹ̀mí ẹ̀ ti dìde nísìn, kò ń ṣàwọn là ń ṣe kínní. Spirit kan ti wọnú wa ni. A dẹ̀ máa gbà á, à ní disappoint. A máa gbà á. Nǹkan tó bá gbà la máa fún, a máa gbà á.
Agbára Ọlọ́run.
A ti ready. Nǹkan tó bá gbà la máa fún, àwa máa gbà á. Òdodo á dẹ̀ fún wa ṣe.
Àmín sir.
Bàbá mi, ẹ ṣé gan o.
All right, thank you so much, sir.
Ẹ ṣé gan o.
Really appreciate it.
A máa fún yín ṣe o.
Ẹ̀dẹ̀ kú gbogbo sir.
All right.
Ẹ sir. Ẹ bá wa kí wọn l'Amẹ́ríkà o.
Àwa nìyẹn.
Ẹ sir.
Ah, a gbọ́. All right.
All right, sir.
All right.
Ẹ sir.
Yeah.
Sídíkàtù Ogundọ́là, wọ́n ní ẹni tó tẹ red kìíní yẹn, orí ẹ̀ ló burú. Ògúnníran Peter Ayọ̀lá, ẹ̀kú ètò, ẹ̀kú iṣẹ́ ọpọlọ. Màábẹ̀ Adédèjì, ẹ̀kú iṣẹ́, Olúwa ràn yín lọ́wọ́. Màábẹ̀ Adédèjì, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. FX, wọ́n ní people pressing red are the agent sent by anti-Oduduwa Nation. Ó ti tọ́jọ́ 3 tí mo ti dárúkọ wọn gbẹ̀yìn lórí ètò yìí. I will go back to this video after this program. Orúkọ wọn, I will bring their identity tomorrow. Gbogbo àwọn tó tẹ red button lénìí, àwọn tí tẹ lọ́jọ́ kìíní àná, wọ́n mọ nǹkan tí mo ṣe fáwọn. Adeleke Ganiat, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Muhammad Zainab, +9617, please can you send me the link to sign in, please? Ẹ send the message sí mi lórí WhatsApp mọ́, because ó possible kí n má ráyè wá sí orí bíbá yìí mọ́ after this program. Ẹ jọ̀ọ́, ẹ̀yà wa Muhammad Zainab, ẹ send the message sí mi lórí WhatsApp, +905367341665. Ó nìyẹn nísàlẹ̀ screen, nọ́mbà tí wọ́n fi ń pè mí òní WhatsApp mi. Tẹ́ bá send ẹ̀ sí mi, kò sígbà tí mi ò ní send link yẹn sí yín. Ṣùgbọ́n àti padà wá sórí bíbá tí n bá parí program, ó máa ń difficult because I have a lot to do. Máa parí program ẹ̀, à ń lọ sínú meeting. Àbá ṣe meeting tán, bí àárọ̀ lala tó parí meeting, àtúmọ̀ á bẹ̀rẹ̀, máa sùn, máa tún bá ti dìde lọ́sàn, máa tún bẹ̀rẹ̀ iṣẹ́ mi. So most of àwọn programs mi, èmi gan kọ́ ni máa ń upload ẹ̀, àwọn admin ló máa ń bá wa upload ẹ̀. So mi ò fi bẹ́ẹ̀ ní time. Ẹ má bínú tí a bá kọ nọ́mbà yẹn jáde síta, but message me on WhatsApp. My number is on the screen there. Send me a message, I will reply you. Adeleke Ganiat, wọ́n ní, "Right on, sir. The Lord is your strength. Keep it up." Sidikatu Ogundola, let them come and mine our own gold. They will die one by one. Prince Adeyemi Okewo, please send me the link. Message me after this program, then I will send you the link. Mr. Okeowo, please. Sunny Idowu, thank you, Olóòtú, God bless you. Jìnlẹ̀ FM, wọ́n ti fi kíní síbẹ̀. Advertisement tí a tẹ̀ síta ń sìn, ìyá kan pè wá lánàá, wọ́n láwọn need number, àti fún wọn ní number. In case you want to call them for your own Juice Plus, inú àìsàn káìsàn tó bá ń ṣe yín ní àgọ́ ara, ẹ pè ìyáàfin Beatrice lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Mò ń bọ̀ o. Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, +1 2049391 703, +1 2049391 709. Ẹ pè wọ́n lórí WhatsApp, wọ́n á dá yín lóhùn. Hamid Ọlálẹ́yẹ, sorry, Abu Diane Délé, ó ní location 419 Mohammed Olaleye, please, how do I write the petition? You don't need to write a petition. You just click on the link right in front of my phone number there down the screen. Link petition ti wà ńbẹ̀. All you need to do is to sign it, to just fill in the gaps. Fill in the gaps, that's all. You don't need to write any petition. No one is asking you to write any petition. Ẹ kàn máa fill ẹ ní fọ́ọ̀mù yẹn ti wà ńbẹ̀. Ẹ click lórí link tó wà nísàlẹ̀ lójú screen yẹn, ó ti wà ńbẹ̀. Hamid Olaleye, please, how do I write the petition? So I have told you that. Ojo Babafemi Sunday, Ijinle FM, what kind of spirit is this? Our great ancestors are with us now. Aluta continua et Victoria Asatasa. Bẹ́ẹ̀ ni o, spirit àwọn onílẹ̀ ni, torí pé wọ́n ti ń fi ìyà jẹ àwọn ọmọ wọn. Bàbá wa Ẹlẹ́gùṣì Ẹlẹ́gùṣì, good morning bàbá, ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀ sà. Mukodam Ibrahim Yusuf, please, please sir, I am not online on Monday to gain the ayẹta tí ẹ sọ fún wa sir. It is that yẹn tó ti kọjá lọ for how many weeks now, sir? Ajibade Ọlámilékan Ají, brother, ẹ kú ètò Ìjìnlẹ̀ FM. That's the number, +1 204 939 1703 for your Juice Plus. Salaudeen Jelil Olawale, please sir, let the number display on the platform so we can be able to call. Number yẹn nìyẹn lókè ń bẹ̀ yẹn is there already on the platform, +1 204 939 1703. Ẹ̀yin tí ẹ bá fẹ́ Juice Plus. But if you want to call us or you want to send us message, you need petition, or you want to call us for your advertisement after this program, call us on +90 536 734 1665. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ máa tẹ̀lé gbogbo platform wa. Mo ní ètò kan bọ̀ ní orí platform yìí lọ́jọ́ Saturday pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn ètò tí gbogbo wa máa enjoy ni, tí a máa kọ́gbọ́n nínú ẹ̀. We have so some of àwọn méjì tí wọ́n fẹ́ gbé ètò náà kalẹ̀. One of them is in Canada and one of them is in Britain. So àwọn méjèèjì ni wọ́n jọ máa bá wa anchor program yẹn ní ọjọ́ Saturday Àbámẹ́ta, 5 p.m. Oduduwa time, 7 p.m. Turkish time is the time to be part of the program ní ọjọ́ Saturday. It's going to be educative. In fact, àgbọ́nmálè lọ ni, and it's going to be a continuous program tí kò ń ṣe program tó yẹ pé ó máa wáyé ní ọjọ́ kan, ó máa dákẹ́, kò ní lọ mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ rí wípé lẹ́nu ọjọ́ 3 yìí àfi bẹ́ẹ̀ ṣe àwọn ètò tí à ń ṣe lórí rédíò wa. Gbogbo iṣẹ́ ìlú bá a ṣe ń sá kiri náà ni. But by the special grace of God, as from next week, we are going to start all our programs fully. Gbogbo program tí ẹ ti ń gbọ́ lórí Ìjìnlẹ̀ rédíò right from time, pẹ̀lú àṣẹ ní ọwọ́ Ọlọ́run Ọba, ẹ máa máa gbọ́ àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Èyí tó lè jáde lórí Facebook àjáde, èyí tí ò lè jáde tó jẹ́ lórí rédíò nìkan. Tó lè láti advice yín, ẹ lọ máa download rédíò platform wa. Provided there is internet níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa láǹfààní láti máa gbọ́ rédíò wa káàkiri orígun mẹ́rin àgbáyé. 24/7 transmission ní. Tá a bá rí ètò tí à ń ṣe, a máa máa play orin lọ́lọ́kan òjọ̀kan, àwọn orin ìgbàlódé, àwọn orin ọjọ́sí, àwọn orin tó ń kọ́ni lọ́gbọ́n. Ẹ máa subscribe lórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Rédíò ní. Ẹ jọ̀ọ́, we need as many subscribers as possible. Please subscribe to our YouTube channel, and our YouTube channel is Ìjìnlẹ̀ Rédíò. Ìjìnlẹ̀ Rédíò ní o. Àbí kẹ́ ẹ máa subscribe lórí page wa yìí náà, Ìjìnlẹ̀ FM, gbogbo yín ti mọ̀ ọ́. Ẹ lè tẹ̀lé wa lórí group wa, Ìjìnlẹ̀ FM Media, lórí Facebook náà ni. Ẹ máa send friend request wa lórí Ìjìnlẹ̀ Marcus. Ìwọ̀nba èèyàn péréte ló kù báyìí tá a nílò láti complete 5,000 tí Facebook nílò láti jẹ́ friend wa lórí Facebook. Ẹ tètè send friend request báyìí kẹ́ ẹ lè láǹfààní láti máa gbádùn àwọn ètò wa the more. Ẹ jọ, tí ẹ bá ní àǹfààní láti máa receive notification bí àwọn kan ṣe ń complain, ẹ má bínú, ẹ network ni, ṣùgbọ́n ẹ ti mọ time tí a máa ń ṣe ètò. Ẹ lọ sórí Instagram wa, ẹ máa tẹ̀lé wa ń bẹ̀, ìjìnlẹ̀_radio_turkey, àbí kí ẹ lọ sórí Twitter wa, Ìjìnlẹ̀ FM 2018. Ànírìn jù báyìí lọ lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Let's meet again tomorrow, 9 p.m. Oduduwa time, 11 p.m. Turkish time.
Let's talk about Oduduwa Nation. Salaudeen Jalil Olawale, sir, you mentioned one number about who have sickness. Please, I need that number to call the petition. To call the petition. The petition is completely different from the number I told you about. The Juice Plus is this advertisement. This advertisement, if you have any sickness ní àgọ́ ara,
Change your sick story into a health story
to your body, then you can call +1 204 9391 7903. Once again, +1 204 939 1703. That is, if you have any disease in your body or even on your body, call the number. Or you can also visit
Today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day.
http://bfemi-davis.canada.juiceplus.co.
To-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism.
Máa dé ọ̀dọ̀ yín. So that is it. Then nọ́mbà tí a pè wípé ẹ lè kàn sí wa tí ẹ bá ní the petition, ó nìyẹn lójú screen ní ìsàlẹ̀. Thank you so much. Sunday Klein Ale, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín fún àtẹ́wọ́. Now let's listen to Oduduwa national anthem while we say a wonderful good night to all our viewers and our listeners across the world, wherever you are today. God bless you. My name remains the same. Ògúnjìmí Marcus, ẹ̀ mọ̀ sí Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn-pòṣónú. Ó dọ̀la kí a tó pàdé.